Káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o. Mo kí wa kú dédé wòyí o. Ẹ káàbọ̀ sórí ètò Nígbà Ìwáṣẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọmọ́tádéṣe Ẹfúnṣayọ̀ láti Ìṣẹ̀rí Ọlọ́finmúlé ni mò ń pè yín lákọlábo, lónílé àti lálejò, wípé a káàbọ̀ sórí ètò Nígbà Ìwáṣẹ̀ tòní o. Ẹ máa wọlé bọ̀ lọ́kùnrin, lóbìnrin, lónílé àti lálejò. Ẹ káàbọ̀ sórí ètò. Mo ń wo bí kinní bó ṣe mo ṣẹ̀tẹ̀ láti bí. Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Èyí ni nípa odù, ètò odù tá à ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Apá kẹta nìyí. Ẹ káàbọ̀ sórí ètò. A ti ṣe kí ni àbí ta ni odù. A ti ṣe kí ni ìwúlò odù. Lórí kí ni odù láti rí pé nípa ahọ́n, orúkọ tí àwọn baba ńlá wa tí wọ́n ń jẹ́ ní jímìjí, àwọn ọmọ òní a ti fi ahọ́n a ti fi yí padà, pàápàá jùlọ nígbà tó ti dọ̀rọ̀ ní Look me make I look you Facebook. Oríṣiríṣi orúkọ láti yí orúkọ bíbí wa sí, orúkọ àwọn baba ńlá wa. Ẹlòmíì gan tó bá kọ orúkọ ẹ̀ báyìí, adìyẹ kọ̀wé, òyìnbó kàátì ni. Kí lèmi àti yín, kí la máa ṣe tí a máa fi dá ìkólọ wa padà ní ilẹ̀ káàárọ̀ oòjíire? Eléyìí gangan, ètò yìí gangan la lè máa pè ní ètò Yorùbá Nation, ìjàngbara fún gbogbo ọmọ Yorùbá. Kì í tiẹ̀ ṣe fún ọmọ Yorùbá nìkan, ọmọ gbogbo adúláwọ̀ káàkiri àgbáláyé. Nítorí pé ẹni tí ò bá mọ ìpilẹ̀ṣẹ̀, ó ti sọnù. Màmí ké, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi, ẹni iyì, ẹni ọlá, ẹni ẹ̀yẹ, ẹ mo pè yín tó lórúkọ tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pè yín. Ẹ jẹ́ kí n pe orúkọ yín jálẹ̀ lónìí. Ẹ ṣé màámi, ẹ dà mí pọ̀ mọ́ ọmọ tọ́, ọ̀já tẹ fi ń pọ̀n mí kò ní tú, ẹsẹ̀ tèmi náà ní wọ́lẹ̀ lójijì. Màámi Fèyí Ṣayọ̀, tèmi tèmi ò tán, tèmi náà ò ní tán láṣẹ Èdùmàrè. Kí là ń kó? Ọlá là ń kó, owó là ń kó, ìbùkún là ń kó, ìlọsíwájú òun là ń kó. Bàbá mi olùkọ́ni pàtàkì pàtàkì, wọ́n ti wọlé, wọ́n ti wà lórí ìkàlẹ̀. Ẹ káàbọ̀, olùkọ́ni Adélékè Ọláònípẹ̀kun Ifálàbákí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ fún mi ní ìṣẹ́jú péréte kan kí n fi pín kinní yìí káàkiri orí àwọn pages mi. Ẹ má bínú. Lórí eléyìí lèmi fúnra mi ni mo ti mọ̀ pé Ọbátúlà, Ọbátúlà tí mò ń jẹ́ yẹn, àwa ọmọ òde òní la yí padà. Ọba tan àlà ni, ọba tó tan àlà. Torí mo fẹ́ kèmi àti yín ká máa kọ orúkọ wa tán, ká máa kọ́ délẹ̀, ká má gbà kẹ́nikẹ́ni kó bá wa pààrọ̀ orúkọ mọ́ wa lọ́wọ́, torí pé ó léwu gidigidi. Àbí ẹni tó ń jẹ́ Davis, ọmọ Yorùbá pọ́nbélé, ọmọ Èkó tó ń jẹ́ Davis, tóun náà tún wá lọ sọmọ ní Anita, ọmọ sọnù àbí ọmọ ò sọnù? Àbí tó sọmọ ní David, David tiẹ̀ sì dá, tó sọmọ ní àwọn orúkọ òyìnbó yẹn ṣá, ọmọ sọnù àbí ò sọnù? Ọmọ tó wá wà nílùú òyìnbó. Ẹ jẹ́ kẹ́mi àti yín ká ṣọ́ra, ká máa fi orúkọ ìsàmì wa ní kóòtù òjíire, orúkọ bíbí Yorùbá wa, ká máa fi pera wa, ká máa fi pera wa. A mọ̀ wípé àwọn kan wọ́n wà lára àwọn tí wọ́n kó lọ níjọ́sí, tó jẹ́ pé nígbà tí wọ́n máa padà dé, tí àwọn baba ńlá wọn máa padà dé, torí a lè sọ pé ẹ̀bí wọn ni nísìnyí, nígbà tí àwọn baba ńlá wọn máa padà dé, tó máa tú wọn sílẹ̀ lóko ẹrú, Àwọn tí wọ́n ní orúkọ tí wọ́n fi gbé wọn lọ kọ́ ni wọ́n ń jẹ́, bí ò ṣe orúkọ tí wọ́n bí tí àwọn amúnisìn wọn tí wọ́n sọ pé kí àwọn ẹrú wọn kọ́ máa sọ àwọn ọmọ wọn. Ọ̀pọ̀ nínú wọn ló ń jẹ́ orúkọ ọ̀gá wọn. Inú ẹ̀ láti máa rí Williams láàrin Èkó, inú ẹ̀ láti máa rí Thompson láàrin Èkó, inú ẹ̀ láti máa rí Wilson láàrin Èkó, irú ẹ̀ láti máa rí Darlington tẹ́mi náà ń jẹ́ yìí láàrin Èkó. Kò sí ọmọ kóòtù òjíire kankan tó ń jórúkọ òyìnbó. Tẹ́ bá ti rí torúkọ òyìnbó bá ti wà ń bẹ̀, ó ní kan ọwọ́ kan ẹrú nínú ni. Ṣùgbọ́n báwo lèmi àti ìlà ṣe lè fara wa yọ kúrò nínú ipò ẹrú tí àwọn amúnisìn yìí tó fẹ́ kí a máa jẹ́ títí láéláé? Òun ni ètò yìí dálé lórí o. Ètò yìí kò wà fún láti tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí ti múmìnì, bí ò ṣe kí ni, bí ò ṣe pé láti sọ pé ihun tẹ́ ẹ nígbàgbọ́ nú ẹ̀ kò burú, ṣùgbọ́n ẹ mọ̀pò tẹ́ ẹ wà, ẹ mọ̀pò tẹ́ ẹ wà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan sìn, ọmọ ìjọ mímọ́ ni mi, Celestial. Ẹni ẹ ó ń ṣe ètò ìbílẹ̀, ó ń ṣe kinní kan, ọlọ́ṣun ni, onígbádá ni, gbogbo ohun tẹ́ ẹ bá pè mí pátápátá ni mò ń jẹ́. Àní kí n má sọ̀dílé mi nù, àní kí n má sorúkọ nù, àní kí ògo àwọn baba ńlá mi kó má parẹ́. Òun nìkan tí mo wá ń polongo fún yín. Ètò nígbà ìwáṣẹ̀ kò wá fún pé kẹ́ wá ṣẹbọ. Èmi gangan tí mo jókòó yìí, ẹbọ ni mí. Mo ń fira mi ṣèrúbọ fẹ́lẹ́dùmarè ni pẹ̀lú ètò tí mò ń gbé kalẹ̀ yìí ní gbogbo ìgbà, nítorí pé kí ni, iṣẹ́ Olúwa Elédùmarè ni mò ń ṣe. Kò sí ètò kan tá a gbé kalẹ̀ lórí ètò nípa odù yìí, nípa ìjọ Olódùmarè, tí kò ṣe kí ni, tí kò ní fi àmì àti àpẹẹrẹ ibi tó wà nínú Bíbélì hàn jáde. Ẹ jókòó, ẹ lọ wo apá kìíní, ẹ lọ wo apá kejì. Bá a ṣe ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá, ìjìnlẹ̀ kóòtù òjire, ìjìnlẹ̀ aláwọ̀ dúdú, là ń mú ibi tó wà nínú Bíbélì jáde, gbogbo ibi tó farasin tẹ́yìn kan ń kà á, ṣùgbọ́n tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, tẹ́mi àti yín tá a mọ̀ túmọ̀ ẹ̀, tá a mọ̀ ohun tí ọ̀rọ̀ náà tó dálé lórí. Ká má bàa sọnù ni mo ṣe ní kẹ́ jẹ́ ká parapọ̀ ká sọnù. Ètò tí mò ń ṣe, mi ò ṣe pé kẹ́nìkan kó kúrò nínú ẹ̀sìn ẹ̀ kó wá gba ẹ̀sìn mi. Eléyìí tá à ń ṣe yìí kì í ṣe ẹ̀sìn bí kò ṣe ìtumọ̀ ohun tí èmi àti yín tá a jẹ́, ibi tèmi àti yín tá a ti ń bọ̀, gbogbo ohun tí àwọn baba ńlá wa tí wọ́n ní, ṣùgbọ́n tí àwọn aláwọ̀ funfun, àwọn kèfèrí, àwọn yẹn la máa pè ní kèfèrí, torí pé ẹni tó bá ti ń jalè, tó bá ti ń mú kan mọ́kan, tó bá ti ń ṣe àmúlùmálà láti kó oore olóore sọ́dọ̀, kèfèrí ni, apànìyàn ni, olè ní, wọ̀bìà ni, wọ̀nbílíkì. Nígbà tó ní kí n forúkọ bàbá tèmi sílẹ̀, kí n máa wá jó orúkọ bàbá ńlá tiẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ sí ẹ bá a gúnyán nínú ewé. Bàbá mi àyànfẹ́ Elédùmarè, mo kí yín taratara, tọkàntọkàn, tẹ̀yẹtẹ̀yẹ. Mò ń mú wa lọ síbi tí àti ń bá ètò bọ̀ ni mo máa tó gbé yín wọlé. Ohun tí mò ń ṣe ètò yìí, gbogbo wa pátápátá ló yẹ ká wà níbí. Ẹ bá mi pín káàkiri. Ètò yìí ò sí fún èmi ni múmìnì, èmi ni Kìrìsìtẹ́nì, èmi ni sẹ̀lẹ́, èmi ni kérúbù, èmi ni pẹntikóstà. Ó ti sọnù tipẹ́tipẹ́. Tó o bá ti lè jẹ́ ọmọ kóòtù òjíire, ètò tá a gbé kalẹ̀ yìí kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn òbí, ò ṣe ìtọ́sọ́nà láti jẹ́ kó o mọ ohun tó jẹ́. Ò bá jọmọ Yíbò, ò bá jọmọ Haúsá, ò bá jẹ́ Yorùbá, ò bá jẹ́ yánmírín, ò bá jẹ́ gbogbo nǹkan, àní pèsè kó o mọ bí tí okùn ẹ tó ti ń bọ̀. Thank you, my sweetheart. Mwah. Nkemo, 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 I love you. Torí tẹsẹ̀ tápá ti tán ìgbìlà. Ohun tí ètò yìí dá sílẹ̀ nìyí o.
Tó dálé lórí. Ohun kó tó bá wá wù yín ni kẹ́ ẹ wá sọ.
Àwọn tí wọ́n kó lọ níjọ́sí.
Alálàlálá. Ẹ pè mí láláwo, èní kọ́ lẹ tí ń pè mí bẹ́ẹ̀. Ẹ pè mí lóníṣègùn, èní kọ́ lẹ tí ń pè mí bọ̀. Ẹ bá mi pín kinní yìí káàkiri, kó ní kálukú kó mọ ibi tó dúró sí ní àgbáyé. Beauty is your name, my sweetheart. Ètò yìí, ètò onígbà wáṣẹ̀ tí mo bá gbé wá, pàápàá jùlọ lórí ètò tá à ń gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nípa ìjọ Olódùmarè. Kí ni ìjọ Olódùmarè? Láti wá gbọ́ ohun tó wà ní ìjímìjí. I love you more, my sweetheart. Mwah. Kí ló nǹkan tí Jésù dálé lórí inú ètò yìí àti bẹ̀rẹ̀ sí ní gbọ́. Nígbà tí Jésù ti wà láti ìjímìjí, orí ètò yìí àti gbọ́. Ànábì Muhammad sallallahu alayhi wa sallamu, ohun tó dálé lórí ìrìn àjò ẹ̀ lórí ètò yìí àti gbọ́. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ wípé adé orí la fi mọba, ìrùkẹ̀rẹ̀ òun la fi mọ tìjòyè? Báwo lè ṣe fẹ́ mọ̀pọ̀ ẹ nínú ayé? Òun lètò yìí ló dálé lórí. Báwo ni a ṣe ní kó ẹ mọ́ wọn rógà? Báwo ni a ṣe ní gba ògo lọ lórí ẹ̀sìn tí a sọ pé à ń sìn, tá a ti sọ di ẹ̀sìn mọ́ra wa lọ́wọ́? Gbogbo ohun tó wà nínú Bíbélì à ń sọ lórí ètò yìí. Kò sí ọ̀rọ̀ kan tí olùkọ́ni àyànfẹ́ Olódùmarè bá mi Ifálàbákí tí wọ́n máa mú jáde nínú odù tí wọ́n ní sọ pé ẹsẹ̀ Bíbélì báyìí báyìí ló wà. Ṣe rí i pé ètò mi ò kì í ṣe pé mo ní kẹ́ ẹ wá pààrọ̀ ẹ̀sìn yín, bí ó ṣe láti jẹ́ pé kẹ́ ẹ mọ̀ pé ọmọ ọba ni yín láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti mọ̀ wá. Ṣùgbọ́n ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí táwọn àwa dúdú àti wà kó tó di pé funfun, àwọn aláwọ̀ funfun wọn jáde. Ǹjẹ́ mọ̀ bí àwọn aláwọ̀ funfun ṣe jáde sáyé? Ìjáde aláwọ̀ funfun, ara aláwọ̀ dúdú ni aláwọ̀ funfun ti jáde. Ṣùgbọ́n nítorí pé ìwà burúkú tá a máa ń hù síra wa, òyìnbó náà burú o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí jẹ́ òyìnbó. Òyìnbó máa yìnbọn fún ẹni lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa dúdú làwa máa ń para wa díẹ̀díẹ̀. Òyìnbó máa yìnbọn fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa kú ni. Á lóun disturb life òun, ò jẹ́ kóun breathe. Thank you, my darling PA. Thank you. Just for you, my darling. You see, mo tún gbé gèlè mi sókè. Bí ẹ bá ṣe ń kì mí pé mo fáyìn yẹn lórí mi ṣe ń wú. Bá mi nìkan ni wọn ò tí kì mí, wọn ò tí sọ fún mi pé mo fáyìn. Mo dẹ̀ pé tó bá ti wọlé sí, wọ́n máa gbógo Ọlọ́run ga lára mi pé mo fáyìn lénìí yàtọ̀. Ohun tí à ń ṣe tí ètò yìí tó wà fún nìyẹn. Àní kẹ́ kúrò nínú ẹ̀sìn tẹ́ ń sìn. Bẹ́ẹ̀ bá ṣe sìn àlàlàlálá, ṣùgbọ́n mọ ẹni tó jẹ́, mọ ìtumọ̀ ọ̀rọ̀ tó wà nínú Bíbélì, mọ àlùdé àpàdé ọ̀rọ̀ tó wà nínú Quran, yàtọ̀ sí gbogbo ẹlẹ́yà táwọn kan tó ń ṣe lórí Facebook, tí wọ́n ń ṣépè fúnra wọn, tó ń búra wọn, tó ń sọ pé àwọn kan làwọn kan wà bákan, àwọn kan làwọn kan wà bákan. Wọ́n á mú ẹrù, wọ́n á dì sórí báyìí, wọ́n á ní súnà ni. Ẹrù tó wà lórí yín is not súnà at all. Ànábì gan fúnra rẹ̀ kò ru ẹrù sórí. Àwọn kíní tẹ́ rí tí wọ́n tí ẹ tẹ́yìn Nàìjíríà tẹ́ sọ di fashion, tẹ́ sọ di súnà. Ee, dádì mi ti kí mi, wọ́n ní mo rẹwà. Orí mi wú, orí ẹ jẹ́ kí n momi tútù sí. Èmi ọmọ bàbá ọba tán àlà nìyẹn láti ṣẹ̀rí ọlọ́fin mọ́lẹ̀. Èmi lọ́mọ eriwo ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́. Ẹ kìlọ̀ fàgbálẹ̀ lákà kó má lọ gbáràwé, nítorí pé kí ni ibẹ̀ lọ́ká tí ń kọmọ wẹrẹ jẹ. Ẹ jẹ́ kí n lọ sí ìdílé ìyá mi fẹ́rẹ́fẹ́, torí bàbá mi ni mo máa ń sábà kì. Èmi lọ́mọ ìgbín ńlá ṣẹnu gbọ̀ngàn, ijó tápàdùn jó, àwẹ̀ tápàdùn gbà.
Ta ni nínú yín ló jẹ́ bá wọn sìnkú tápà lógìdó? Èmi lọmọ òfòwúrọ̀ dáná kúlíkúlí. Èṣùà, orí mi wú yàtọ̀ lénìí nítorí pé Olódùmarè jẹ́wọ́ ara ẹ̀ nínú ilé ayé. Ṣé tí bá ti fẹ́ wá ṣe ètò ìyẹ̀gùn kan máa ń gùn mí yàtọ̀. Ìyẹn la fi mọ who is who níwájú Olódùmarè. Tí bá ti fẹ́ ṣe ètò yìí báyìí, orí mi máa ń wú yàtọ̀. Ẹ̀yin ẹgbẹ́nu sísàlẹ̀, mo dẹ̀ ń bò yín, ẹ̀dẹ̀ tó ń ṣí, ẹ má jáde síta. Ẹ̀gùn kan máa ń gùn mí yàtọ̀ tí n bá fẹ́ ṣe ètò ìbílẹ̀. Ẹ̀gùn ìbílẹ̀ máa gùn mí. Mo kí gbogbo yín o, lọ́mọdé lágbà. Agogo ìjúbà nìyí nígbà ìwáṣẹ̀, kì í ṣe tẹ́lẹ́bọ kó tó di pé èyí tí wọ́n ń lù báyìí táwọn amúnisìn tí wọ́n kó wá fún wa, àbí èyí tí wọ́n máa ń gbá báyìí kò kéré o. Ọmọ Yorùbá tí ò bá nílé kó máa fi wúre fáwọn ọmọ ẹ, kò sí nǹkan kan tó wà níbẹ̀ ju pé a fi ń wúre lọ, a fi ń rántí àwọn baba ńlá baba wa nígbà ìjímìjí. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàgbọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Agogo ìjúbà ni. Ǹjọ́rọ̀ mi yé wa? Ẹ jẹ́ kí n gbé bàbá mi wọlé torí ọ̀rọ̀ iṣu ọ̀rọ̀ ń gbọ̀n mí lénìí. Ẹ káàbọ̀, ẹ máa wọlé mọ́ràbá. Ẹ bá mi pe ọmọdé, ẹ bá mi pe àgbà. Ẹ jẹ́ kémi àti yín ká mọ ohun tá a jẹ́, ká mọ ohun tá a já mọ́ lórílẹ̀‐èdè Áfíríkà pátápátá. Eléyìí kì í ṣe fún ọmọ Nàìjíríà nìkan o. Ètò yìí kì í ṣe fún ọmọ Nàìjíríà, kì í ṣe fún Kìrìsìtẹ́nì, kì í ṣe fún Mùsùlùmí, fún gbogbo adúláwọ̀ àgbáláyé. Inú àwọ̀ dúdú yìí ni ọmọ orogún tó di funfun tó ti jáde. Ọ̀rọ̀ ìjà orogún ló sọ wọ́n di funfun níbì kan nígbà tí nǹkan kan ṣe nǹkan kan tó ṣe nǹkan kan. Tí n bá sọ fún yín pé Nàìjíríà ní Ifẹ̀, ibẹ̀ láyé ti bẹ̀rẹ̀, ṣe àkókò mo ti ń sọ tipẹ́, ẹ̀ nísọkúsọ ló ń sọ. Mo nọ́kọ̀ Núwà nígbà ìkún omi, nígbà tí ìkún omi tó dé, ibi tọ́kọ̀ Núwà tó ti kọ́kọ́ rí ilẹ̀ tó gbilẹ̀, òun ló ṣe ń pè ní ilẹ̀ Afẹ̀ lénìí. Nàìjíríà wa yẹn ló wà ní Ifẹ̀. Ibi ọkọ̀ Núwà wà, dìgbìndìgbìn ló wà. Ẹ lè yàwòrán ẹ̀, kò dẹ̀ ṣe gbé síta, èdìdì nìyẹn. Ẹ kó mo ti sọ fún yín tipẹ́, ẹ ní sọkúsọ ni mò ń sọ. Tèmi yé mi, èmi súnmọ́ àwọn bàbá mi mọ́nímọ́ní, àwọn ìyá mi mọ̀yànmọ̀yàn, tí wọ́n dẹ̀ ń ṣe kíni tó ń fún mi ní àlàyé ọ̀rọ̀. Ṣe mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ni mo ti gbé wá láti ìdílé Ọbàtálá. Mo gbé Ọlọ́ṣun wá, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀, tán ti ń pè mí níyà Ọlọ́ṣun, tán ti ń pè mí níyà Oníyemọja. Kò sí ohun tẹ́ ẹ pè mí tí ò bá mi lára mu. Ẹ̀rí mi ẹ̀rọ ṣọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayọ̀ àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ̀ wẹ́rí wẹ́rí tí wẹ́rí ọmọ dákedáke. Báwo ló ṣe jẹ́? Gbogbo ẹ̀ náà la ṣe máa ṣàlàyé, tá a dẹ̀ máa lọ mú jáde nínú Bíbélì tá à ń gbé kiri tí ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ọ̀pọ̀ nínú Kìrìsìtẹ́nì ló jẹ́ New Testament Christian. Inú New Testament yẹn gan-an, ẹ mọ̀ nǹkan tó wà ńbẹ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ kò ju méjì mẹ́ta tẹ́ ẹ fi máa lu jìbìtì lọ. K'Olódùmarè kó dáríjì gbogbo wa. Bá mi Ìfàlàbákí, ẹ káàbọ̀ sórí ètò. Àmì yọ pẹ́ẹ́nì mi jáde ń bí. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín Abe Olúwàgbémiga, ẹ káàbọ̀. Bá mi Sunday Túndé, mo kí yín. Bá mi ọ̀tá àyànfẹ́ Elédùmarè, bá mi ọ̀tá sànyà, ẹ káàbọ̀. Mami wú mọ́mí dì, God bless you. Ma Evangelist orí moríire, ẹ káàbọ̀. Ire ni gbogbo wa máa máa rí. Bọ́lá Títú Aláyọ̀, ẹ káàbọ̀. Reloaded, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo wa o. Bá mi Ọlánìpẹ̀kun Ìfàlàbákí, ó yá, ẹ máa wọlé bọ̀.
Mọ́mí dín máa ń dùn Nàìjíríà lọ́wọ́, wọ́n ń gbádùn ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo jọ́ ìyín tán, ẹ máa wòran, ẹ máa wòran. Bẹ́ẹ̀ ni mò ń bọ̀ ní Nàìjíríà, ilé bàbá ọmọ yìí bọmọ lẹ́rù. Ẹni bá ní kí n má dé ni mi ò ní dé bá. Àṣẹ ni, àṣẹ tèdùmàrè. Nàìjíríà yájọ máa rúùtù ẹ̀ ni. Tẹ́ bá ní kí n má wá, mi ò ní dé bá yín. Ẹ gbà bẹ́ẹ̀sìkì. Èmi ọmọ tẹ́lẹ̀dùmarè yọ́nú sí lọ́wọ́lọ́wọ́ lórí gbogbo nǹkan tí mò ń ṣe láti fi gbé orúkọ Olúwa ga, láti tàn mọ́lẹ̀ sínú ọkàn gbogbo wa, láti kó ọkàn tó ṣáko padà wá sílé. Gbogbo ohun tá à ń pè ní ẹbọ, tá à ń pè ní ètùtù, tá à ń pè, èmi fúnra mi tẹ́rí ibi tí mo jókòó yìí, ẹbọ ni mí. Mo fira mi ṣèrúbọ ní gbogbo ìgbà tí mo bá ń jáde, tí mo bá ń sọ ọ̀rọ̀ ìṣítí fún ẹ̀yin ènìyàn. Bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ń ta ọ̀tá yín lọ́fà, lẹ́ ń ta àwọn ọmọ yín lọ́fà. Ṣùgbọ́n nítorí wípé iṣẹ́ Elédùmarè ni mò ń ṣe, gbogbo ohun tẹ́ ń jù láfẹ́fẹ́ ń gbé lọ. Ó ní àwọn ọ̀tá mi yóò dàbí ìyẹ̀fun níwájú afẹ́fẹ́. Kí ló ń happen? Kí ló ń ṣẹlẹ̀? What can fa network yo? Stop ṣe bẹ́ẹ̀ o, mi rí bá mi gbé wọlé o. Ó dà, ẹ̀yin náà tún ti ní kémi náà kí n tún gbé yín wọlé. Àjọ máa máa pera wa wọlé náà ni. Ẹni tọ́wọ́ ẹ̀ bá yá jù ló máa rẹ́nìkan gbé wọlé. Ẹ máa káàbọ̀, ẹ máa wọlé, ẹ máa rọ́ràbà. Gbogbo wa pátápátá ni mò ń kí. My PA, thank you, my sweetheart. Afternoon to you. Nke mo. Network, stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀ o, because ètò wà lẹ́ni yìí tá a fẹ́ ṣe o. Ọ̀rọ̀ wà, iṣu ọ̀rọ̀ ń gbọ̀n mí, iṣu ọ̀rọ̀ ń gbọ̀n mí gidigidi gidigidi. Ó dàbẹ́ ní pé ṣé báwo la ṣe ń lo odù la máa mú lẹ́ni ni, àbí kí ni ìyàtọ̀ láàrin odù àti Ifá? Network, stop it now. Ọba tán àlà. Ah, inú mi dùn nígbà tí mo mọ ìtumọ̀ orúkọ bàbá mi, tí mo mọ bó ṣe yẹ kí n máa kọ́, tí mo mọ̀ pé yú yẹn kò yẹ kó wà níbẹ̀, á ló yẹ kó wà níbẹ̀. Ọba tán àlà. Ẹ̀rí pọ́mọ gidi ni mí, ẹ̀rí pé ìdílé ńlá mo ti jáde. Èmi ọmọ Sábìtù Ajílàrọ̀ ẹ̀rọ òjèwé olóbùtújẹ. Ọmọ kan ṣo bíi 1 billion. Nífẹ̀ẹ́ mi kọ́ lọ́hún nífẹ̀ẹ́. Bínú sí mi kí gbogbo igba irúnmọlẹ̀ àgbáyé kan bínú sí ẹ. Bẹ́ẹ̀ ni. Ah, mi ò rí bá mi mọ́ lórí kíní o, mi ò lè gbé wọn wọlé o, kí ló ṣẹlẹ̀? Èèpà. Títí tí nẹ́tíwọ̀kì fi máa settle. A kọ́ wa nípa nǹkan tí à ń pè ní odù. Kí là ń pè ní odù? Ó dàbí pé tá a bá ṣe apá kẹta yìí tán, àwa tún padà wá ní ọjọ́rú. Ilé wa, ayé wa ò ní rújú. Àwa ṣe recap gbogbo apá kìíní, apá kejì, apá kẹta, ṣùgbọ́n apá kẹta náà la fẹ́ ṣe. Bá mi ń bo lẹwà tẹ́ ti lọ ṣe prógráàmù tèmi, ibi tó yẹ kẹwà kọ́ lẹwà. Ṣé kìí ṣọ̀dọ̀ ọmọge? Torí màá sọ fún màámi o. Ó ti ń bọ̀ díẹ̀díẹ̀, ó ti ń sẹ̀, ó ti ń sẹ̀, ó ti ń sẹ̀. Ẹ bá mi gbójú sókè díẹ̀ o. Mo mọ̀ pé ẹ̀ ń to kinní yẹn ni. Ṣé ẹ wà àtíìsì bẹ́ẹ̀ yẹn? Tẹ́ ẹ bá wà àtíìsì, ẹ jókòó dáadáa. Torí ẹnu yín la fẹ́ máa rí pé ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ fún wa. Ogbó atọ́ yín, bàbá mi. Ogbó atọ́ yín.
Ogbó atọ́ o, a máa júṣe o. Yèyé wa lọ́mọ yọyọ.
Ẹ ṣé, bàbá mi.
Yèyé wa arẹwà. Ẹ̀yin lè rẹwà jù lónìí. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọn kàn ń sọ. Ẹ rẹwà gidi gan ni.
Wọ́n ní mo rẹwà. Bó tiẹ̀ kọ́ ni bó tiẹ̀ fún mi ní plásítà lọ́rùn.
Yèyé ẹwà ní. Yèyé ẹwà ní. Ẹ̀yin gangan lẹ́wà.
Ẹ ṣé, bàbá mi, ẹ ṣé, ìfọ̀rùn
Ẹ kú ètò.
Ẹ ṣé.
A máa ju yín ṣe o.
Àṣẹ.
Ẹ ò ní ṣàṣetì ní o.
Àti ilẹ̀ máa ṣe nígbà gbogbo. Olódùmarè báyìí máa ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ha! Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò mi, ètò yín, ètò wa láti gbọ̀ngàn ìjọba Ọlọ́run Olódùmarè tí Olúwa ti ọwọ́ yín gbé kalẹ̀ láti máa jẹ́ ká mọ nǹkan tó wà nínú Bíbélì àti nǹkan tó wà nínú Kùránì, láti tọ́ wa sọ́nà pé ètò yìí kò sí fún àti bà ẹ̀sìn kankan jẹ́, bí ó ṣe jẹ́ pé láti jẹ́ pé ká mọ ẹni tí à ń ṣe ní ìhà Elédùmarè, ká má jẹ́ kí oko ẹrú kó mú wa lómi. A ti ṣapá kìíní, a ti ṣapá kejì, gbọ́ngbọ́n kan sí apá kẹta nìyí. Bá mi, èwo la máa mú nínú ètò yìí? Ṣé báwo la ṣe ń lo odù ni, àbí kí ni ìyàtọ̀ láàrin odù àti Ifá? Àbí ká ṣe recap apá kìíní, apá kejì? Ọwọ́ yín ló wà.
A lè lọ sí kí ni ìyàtọ̀ láàrin odù àti Ifá.
Ògbó àtọ̀ yín, ògbó àtọ̀ yín, bàbá mi. Ètò ń tò màmí Ọláyínká, wọn ní kí n máa kí yín. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi pín ètò yìí o, ẹ bá mi pín káàkiri. Gbogbo wa ló yẹ ká wà níbí. Àtolórin, àtonífá, àtoníṣàngó, àtọlọ́ya, àtoní Ọbàtálá, tẹ ní gbogbo ẹ̀ ni mò ń ṣe, ó bá mi lára mu. Àbẹ́ ẹ̀ rí báyìí, ẹ wojú ayé, ẹ̀kọ́ ti fojú omi hàn. Gbogbo wa pátápátá, àti Kìrìsìtẹ́nì àti Muslim, ẹ wá gbọ́ ìtumọ̀ ẹ̀sìn tí oníkálukú dì mú, ibi tó wà nínú ọ̀rọ̀ Olódùmarè, àkọsílẹ̀ Olódùmarè. Ó mà ṣe o. Ọgbọ́n ni mo wá wá, mi ò ní wá gàn wá. Bá mi, ó yá, òpó di tiyín. Kí ni ìyàtọ̀ Ẹ káàbọ̀, ẹ bá mi fi àfihàn ara yín.
Ẹ kú ètò náà.
Inú mi dùn kọjá yìí. Ẹ bá mi ṣe àfihàn ara yín. Ẹ ká wá bọ́ sí agbami ètò ní pọ́nbélé.
Mo kí wa, yìí wa ọlọ́mọyọyọ.
Ẹ káàbọ̀.
Ẹ kú ètò náà, a máa gbé yín ṣe o.
Àṣẹ.
Ẹ ò ní ṣàṣetì o.
Àṣẹ o.
Olódùmarè ò ní fi yín sílẹ̀.
Àṣẹ o.
Ẹ̀yin lẹ máa borí.
Àṣẹ o.
Mo jẹ́ kí gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ wa o. Ẹ ní fèsì ṣàṣeyọ. Àwọn lẹ máa bá, àwọn lẹ máa rí.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yin náà lẹ máa bá wa.
Àṣẹ.
A lè wá ní kankan nínú wa.
Àṣẹ.
Èyí tí wa ta fi ń gbọ́ ò ní di.
Àṣẹ o.
Ẹ dẹ̀ lè kábàámọ̀ pé ó gbọ́.
Àṣẹ.
Ẹ mọ̀ sí Ẹ yípadà láṣẹ Èrè ló máa já sí fún wa.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ.
Láṣẹ Olódùmarè.
Àṣẹ.
Olódùmarè á tẹ́wọ́ gbà wá.
Àṣẹ.
Á tẹ́wọ́ gba iṣẹ́ ìsìn wa.
Àṣẹ.
Láṣẹ Olódùmarè.
Àṣẹ. Àṣẹ.
Adélékè Ọlánípẹ̀kun Ìfálàbákí lorúkọ mi, ìránṣẹ́ Olódùmarè. Olódùmarè yẹn ni Ọlọ́run bàbá ńlá ìran ọmọ Yorùbá. Bàbá ńlá ìran ọmọ Yorùbá ni àwọn irúnmalẹ̀ òrìṣà, àwọn ló bí ìran Yorùbá. Olódùmarè ló dá wọn, òun ló rán wọn sáyé, òun ni Ọlọ́run wọn. Olódùmarè yẹn lọ́lọ́run gbogbo ìran ọmọ Yorùbá. Ìránṣẹ́ Olódùmarè yẹn lèmi, nítorí kò yé àwọn èèyàn tá a bá ń sọ, torí ẹ̀ mo ṣe là kó lè yé wa. Mo dẹ̀ tún jẹ́ igbákejì alága gbogbo oníṣègùn ìpínlẹ̀ Èkó nílé lóko, Lagos State 90 MP. A máa gbé ṣe.
Àṣẹ. Bá mi, ẹ là wá lọ́yẹ̀, ẹ jẹ́ kó yé wa ìyàtọ̀ láàárín odù àti Ifá. Ìyàtọ̀ wo ló wà ńbẹ̀? Báwo ni ìlò wọn? Òpópónà di tiyín.
Ẹ ṣe púpọ̀, yèyé wa ọlọ́mọyọyọ, abiyẹmọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ ó fi ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ abiyẹmọ yín, ẹ fi pọ̀n wá kalẹ̀. Ìran Yorùbá ò lè jábọ́ lẹ́yìn yín.
Àṣẹ.
Ìran Yorùbá, ìran ọmọ Yorùbá kò lè jábọ́ lẹ́yìn yín. Ẹ pọ̀n wá dé ilẹ̀ ìlérí yẹn dandan, bó máa ṣe jẹ́ nìyẹn.
Àṣẹ.
Ìyàtọ̀ tó wà nínú odù àti Ifá. Odù yẹn a ti sọ ní ṣókí níbí tẹ́lẹ̀ pé nọ́mbà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa fẹ́ lọ sínú pé odù Ifá, gbàtí jẹ́ pé à ń rí kankan tó ń pè lódù Ifá nílẹ̀ Yorùbá, àwa fẹ́ yànnàná ìyẹn pé a dẹ̀ ti mú odù yẹn pẹ̀lú Ifá àti mú papọ̀.
Báwo ìbátan mọ́ papọ̀ yẹn ń kọ́? Kí ni ìyàtọ̀ wọn? Ṣé kan náà ní méjèèjì àbó yàtọ̀ síra wọn? Ṣe rí Ifá, odindi ìwé mímọ́ ni. Odindi ìwé mímọ́ tó ní àwọn odù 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 tó pọ̀. Ìyẹn ni pé ó ní iye tó pọ̀, ìwé tó pọ̀ ni. Ó ní àwọn orí orí, chapter and verses, Orí àti ẹsẹ̀.
and verses.
Bí Bíbélì ṣe rí yẹn, tí Kùránì rí yẹn, òun ni ìwé mímọ́ yẹn ní Ifá ṣe rí. Ká sọ pé Ifá, òun ni Ifá yẹn ṣe rí. Odindi ìwé mímọ́ ni ní Ifá yẹn. Odù yẹn ní àwọn orí àti ẹsẹ̀. Àwa kì í lo èdè òyìnbó pé chapter, verses, a kì í lò.
Chapters and verses.
A máa sọ wípé odù kìíní, odù kejì. A ní odù kìíní kọ́ níyẹn lè jẹ ogbè, odù kejì ńkọ́, ìyẹn ní ọ̀yẹ̀kú, odù kẹta ńkọ́, ìyẹn ní ìwòrì, odù kẹrin ńkọ́, ìyẹn ní òdì, tí tó máa fi pé gbogbo odù yẹn ó lọ títí títí, ó pọ̀ gan, a lè kà á tán. Ìta fi lè kà á tán ni pé gbogbo ìran ayé pátá ni wọ́n ní odù tiwọn. Tá bá wà ní ìlú òyìnbó, ìlú àwọn òyìnbó lọ́hùn, ẹ lè jẹ́rìí sí ẹ rí i pé gbogbo àwọn tó wà nílùú òyìnbó, wọ́n ti ní nọ́mbà. Gbogbo wọn ló ní nọ́mbà, wọ́n ní code.
Mo ní tèmi.
Nọ́mbà ìdánimọ̀. A fẹ́ ṣe ń bí O à ń sọ pé ká ní identity kinní kan, ká ní national kinní and kinní kan.
nọ́mbà.
A fẹ́ ṣe ń bí, ṣùgbọ́n kò kárí. Gbogbo èèyàn kan ló ní nọ́mbà ń bí. Àwọn tó ní nọ́mbà pọ̀ ń bí.
Torí pé àti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àwọn tó ní nọ́mbà pọ̀ ń bí. Nọ́mbà tí wọ́n ní ìlú òyìnbó yẹn, tó jẹ́ pé kò sẹ́ni tó máa wọ̀ lóyìnbó tó ní nọ́mbà tiẹ̀. Ọjọ́ tó bá ti wọ̀ lóyìnbó ló máa gba nọ́mbà. Òun náà ní ọ̀rọ̀ odù yẹn lọ́dọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ ni òun lọ̀rọ̀ odù lọ́dọ̀ Olódùmarè. Tí o bá ti dé ayé, ọjọ́ tó bá ti dé ayé ló ti gba nọ́mbà lọ́dọ̀ Olódùmarè. Nọ́mbà Olódùmarè mọ iye odù tó wà láyé.
Kábíyèsí.
Kó mọ iye nọ́mbà gbogbo nǹkan tó dá. Odù yẹn ni Olódùmarè fi ń ka iye nǹkan tó dá. Ìbáà jẹ́ ẹja, ìbáà jẹ́ eku, ìbáà jẹ́ ẹyẹ, ìbáà jẹ́ èèyàn, ìbáà jẹ́ irúnmalẹ̀, ìbáà jẹ́ màlẹ́kà, ìbáà jẹ́ áńgẹ́lì, gbogbo wọn ló ní odù tí wọ́n yẹn, wọ́n ní nọ́mbà. Olódùmarè ti fún kálukú wa ní nọ́mbà. Nọ́mbà ti èèyàn kọ̀ọ̀kan, èèyàn gbọ́dọ̀ mọ nọ́mbà ẹ̀. Ìdí tí èèyàn gbọ́dọ̀ fi mọ nọ́mbà tiẹ̀ ni pé odù yẹn ni mò ń pè ní nọ́mbà o, kó ba lè yá àwọn èèyàn wa o. Tí bá sọ pé èèyàn gbọ́dọ̀ ní odù tiẹ̀, ó lè kó bá ṣe mo ní kó lọ bọ̀lì. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́?
Nọ́mbà bá sọ pé gbogbo èèyàn ló gbọ́dọ̀ ní
Kò kí ṣe kankan tó wà fetish o. Yorùbá, nọ́mbà òun ní odù.
Odù, bẹ́ẹ̀ ni. Tí bá ń lo odù yẹn sì pé gbogbo èèyàn gbọ́dọ̀ ní odù tiẹ̀, ṣe ló máa rò pé bá mo ní kán lọ máa bọ̀lìṣà ni.
Bẹ́ẹ̀ ni, àìmọ̀kan ni.
Torí ẹ̀ mo ṣe ń lo nọ́mbà. Gbogbo èèyàn gbọ́dọ̀ ní code wọn, code, o gbọ́dọ̀ ní code.
Ìyẹn á tún yé wa dáadáa.
Yàtọ̀ sí pé òyìnbó mu wá pé ká máa lo ti ìlànà òyìnbó ń bí pé káà náà lọ ní code, tọ́dẹ̀ ń fẹ́ láti ṣe ní Nàìjíríà bí pé kí gbogbo èèyàn tó bá rà ní Nàìjíríà kan ní code. Kóyìnbó tó bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ code, Olódùmarè ti ń ṣe ọ̀rọ̀ code ń bí. Code olúkálukú yẹn ní odù olúkálukú. Kò sí ẹnìkan láyé yìí tó ní code tiẹ̀, tó ní nọ́mbà odù tiẹ̀. Òun lolódùmarè fi ń ka iye èèyàn. Tó o bá ti ní odù, o ò sí láyé. Nǹkan tó bá ti ní odù, kò sí láyé yìí, kò sí nǹkan náà. Tẹ bá rí èèrà, èèrà tó kéré jù, tẹ rí bí mu, tẹ mu sínú nǹkan kan, tẹ wò ó pé kí ló du èèrà yẹn fẹ́ mọ̀. Àwọn tó bá kẹ́kọ̀ọ́ ẹ̀, tá à ń pè ní babaláwo, babaláwo yẹn, tó bá lu ike yẹn, á rí odù tó bí èèrà yẹn.
Kábíyèsí.
Èèrà yìí, ó mà wá ṣe bí láyé mà ní. Ẹ pa èèrà yẹn, tètè pa, má jẹ́ kí ó pẹ́ jù. Èèrà yẹn máa ṣe jàǹbá, ó máa fa àrùn sílẹ̀. Èèrà yìí, odù ẹ̀ kò dáa rárá, níṣẹ́ ló máa dá àrùn sílẹ̀. Tẹ bá fi ilẹ̀, àrùn tó máa fà á pa èèyàn tó pọ̀. Ẹ pa èèrà yìí. Èèrà yìí, ẹ filẹ̀. Èèrà dáadáa ni, odù ẹ̀ dà. Nọ́mbà tí èèrà yìí gbé wá sáyé yẹn ní odù ni mò ń pè ní nọ́mbà yẹn. Code odù yìí, Èèrà yìí, code ẹ̀ ó normal, ẹ filẹ̀. Nǹkan tó máa ó máa jẹ́ káwọn nǹkan oko kó dáa, Kì í ṣe kòkòrò tí ó máa ba nǹkan jẹ́.
Gbèrú.
Ẹ jẹ́ ká fi kòkòrò yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn tó wà láyé nìyẹn. Èèyàn gbọ́dọ̀ mọ odù ẹ̀. Tí èèyàn bá mọ code ẹ̀, á lè mọ àwọn nǹkan tó yẹ kó yẹra fún àtàwọn nǹkan tó yẹ kí ó máa ṣe. Ẹ jẹ́ kí n ṣàlàyé code yẹn, torí pé nínú code kọ̀ọ̀kan yẹn, àwọn ọ̀rọ̀ wà ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ tó wà nínú odù kọ̀ọ̀kan yẹn ni à ń pè ní Ifá. Òun ni ọ̀rọ̀ Olódùmarè lórí ẹnì kọ̀ọ̀kan láyé. Òyìnbó tó ṣe mọ́tò tàbí tó ṣe nǹkan kan ṣá, tó bá sọ pé ó produce, ẹni báyìí ló produce kínní, tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó máa lò, á fi manual note sí. Òyìnbó ni mò ń sọ ni mo sọ pé manual note. Á fi manual note sí pé bó máa ṣe máa lo nǹkan yìí, bó máa ṣe máa lo nǹkan yìí rèé. Tó bá dẹ̀ ti ń lò báyìí, tó bá ti ń lò báyìí, á pẹ́, wàá gbádùn ẹ̀. Ṣùgbọ́n tó bá lò bẹ́ẹ̀, ó máa bàjẹ́ ni. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ mọ́tò ká fi ṣàpèjúwe, wọ́n á ní ibi báyìí ni kò máa fi oil sí, máa fi omi sí ibi báyìí, máa fi brake oil sí báyìí, kó máa yẹ̀ wò gbogbo àwọn á ti kọ́ gbẹ̀ síbẹ̀, máa yẹ̀ wò, máa ṣọ́ra báyìí, máa ṣọ́ra báyìí, máa ṣe báyìí, wọ́n á ṣe gbogbo nǹkan tí èèyàn gbọ́dọ̀ fi lo mọ́tò yẹn, ọkọ̀ yẹn, láti lè ní àlòpẹ́, kó má bàa pa nítòun dànù. Ṣùgbọ́n níbi tó yẹ kó fi brake oil sí, brake ni nǹkan tó máa ń ìdákọ̀ró. Mo ń lo èdè òyìnbó yẹn kó ba lè yé wa ni o.
Kó ba lè yé wa.
Ìdákọ̀ró ni brake.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni, ìdákọ̀ró ni brake. Nǹkan ìdákọ̀ró yẹn, tí èèyàn bá fi epo tó yẹ kó fi sí, tá à ń pè ní oil, epo ìdákọ̀ró, brake oil, téèyàn bá fi síbẹ̀ tó jẹ́ kó gbẹ, ó ń lọ kú nìyẹn. Tó bá jáde lọ pẹ̀lú ọkọ̀ yẹn, pẹ̀lú mọ́tò yẹn, kò lè dé, torí pàtó bá ti lọ lórí eré, tó bá gbẹ́sẹ̀ lé ibi tó yẹ kó ti dákọ̀ró yẹn ró, tó sí epo nú ẹ̀, ó máa já lọ ni. Ó lè wọgbó, ó lè kọlu igi, ó lè kọlu ọ̀pẹ, ó lè já wíníwíní kó pa ẹni tó wà níbẹ̀ dànù. So ìgbé ayé ẹ̀ ti tán síbẹ̀, torí pé kò tẹ̀lé manual note tí òyìnbó fi sínú ọkọ̀ yẹn, kò fi epo síbi tó yẹ kó fi epo sí. Bẹ́ẹ̀ náà ni ìwàláyè tó Olódùmarè fún wa. Ẹni tó dá wa, ó ti fún wa ní manual note tá gbọ́dọ̀ lò. Ó lè yàtọ̀ síra wọn. Manual note tèmi yàtọ̀ sí tiyín. Manual note ọmọ, ó yàtọ̀ sí ti òbí ẹ̀. Manual note ìyá, ó yàtọ̀ sí ti bàbá. Manual note ọkọ, ó yàtọ̀ sí taya, torí pé Olódùmarè ló mọ. Olódùmarè nífẹ̀ẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Bíbélì sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Kì í ṣe Bíbélì ló kọ́kọ́ sọ. Ìfẹ́ Olódùmarè ni à ń rí yẹn, torí pé kò fẹ́ kẹ́nì kankan kó ṣègbé, kò fẹ́ kẹ́nì kankan kó parun, kò fẹ́ kẹ́nì kankan má gbádùn ayé yìí. Torí ẹ̀, ó ń gbé wa gẹ́gẹ́ bí bàbá ṣe máa ń gbé ọmọ ẹ̀, bí adìẹ ṣe máa ń ràgàbo ọmọ ẹ̀, bẹ́ẹ̀ náà ni Olódùmarè ṣe ń ràgàbò. Ó ti ṣe ètò manual note yẹn, ó ṣe ètò code olúkálukú, odù olúkálukú, tó jẹ́ pé ó máa jẹ́ manual note tó máa fi máa lo ìgbésí ayé ẹ̀. Nǹkan tó bá jẹ́ èèwọ̀ ẹ̀, ó ti wà nínú odù tiẹ̀. Èèwọ̀ ẹni o, májèlé ni o. Tó bá lọ fẹnu kan eléyìí, májèlé ni o. Tó bá rìn báyìí, tó bá rìn báyìí, o ò fepo sínú brake oil ẹni o, mo rò pé o máa dé o. Tí o bá fi epo sínú brake oil, pé tó bá rìn báyìí, tó bá rìn báyìí, kò sí ọ̀nà ń bẹ̀ o. Ọ̀nà rí, rìn báyìí, rìn báyìí, rìn báyìí nínú ìgbésí ayé ẹ̀, ọ̀nà ẹ̀ á dẹ̀ já sáyọ̀ àti ìdùnnú. Ó ti wà nínú code olúkálukú. Ẹ wo akitiyan tó Olódùmarè ṣe láti lè jẹ́ káwa wà láàyè. Ẹ wo nǹkan tó jẹ́ ìfẹ́ ọkàn Olódùmarè pé ká lè gbáyé lálòpẹ́, tó ṣe odindi pé kó kálukú mọ nǹkan tó yẹ kó ṣe àti nǹkan tó yẹ kó ṣe, bó ṣe yẹ kó rìn, ìgbésẹ̀ tó yẹ kó gbé àti èyí tó yẹ kó gbé, nǹkan tó yẹ kéèyàn jẹ àti nǹkan tó yẹ kéèyàn má jẹ. Nínú odò olúkálukú, ó sọ ń bẹ̀ yìí pé aya pupa ni kò fẹ́, aya dúdú ni kò fẹ́, àyìn ni kò fẹ́. Má lọ síbi tí aya pupa bá wà o. Tó bá rí obìnrin tó pupa, má fẹ́ o. Tó bá rí àyìnrín, má fẹ́ o. Dúdú pọ́nbélé ni kò lọ fẹ́ o. Ó ti wà nínú odò ẹ̀.
Àyìnrín ní aláwọ̀ méjì, kò pupa, kò dúdú.
Bẹ́ẹ̀ ni, àyìnrín.
Bẹ́ẹ̀ tó jẹ́ kó ní àyìnrín aláwọ̀ wìnkìwìnkì.
Èmi yìí Àbí dúdú ni mí?
Ẹ̀yin pọ́n kò ní akọ́ ọmọ pípọ́n rokoṣo ní ọmọ pípọ́n rokoṣo. Á jẹ́ kí èèyàn mọ̀ torí pé téèyàn bá lọ fẹ́ àyìnrín, ẹ́ńjìn yẹn àti ẹ́ńjìn tó wà nínú àyìnrín yẹn, wọn ò papọ̀.
Papọ̀, kábíyèsí.
Ọ́ọ̀lù yẹn o kò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ́ńjìn àyìnrín tó lọ gbé. Tó bá ó máa àyìnrín yẹn ẹ̀ lè gbádùn ara yín. Ó ti wà nínú òdu tiẹ̀. Tó bá dẹ̀ wá mọ code ẹ, tó mọ odù ẹ, o ò lè rí kà, o ò lè ṣí. Èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ odù ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá ṣí. Tó bá ti wá ṣí, ọ̀rọ̀ tó wà náà là ń pè ní Ifá.
Ọ̀rọ̀ tó wà nínú code yẹn là ń pè ní Ifá.
Òun ni Ifá yẹn Ni ọ̀rọ̀ Olódùmarè.
Kábíyèsí. Lọ̀rọ̀.
Ọ̀rọ̀ Olódùmarè fún wa. Àwọn babaláwo máa ń pè ní àtúnbí. Wọn ń pè látúnbí. Èmi ni mo kàn fẹ́ kí wọ́n, èmi fẹ́, mo fẹ́ fi yé wọn sìn. Wọn ò mọ̀ pé àtúnbí làwọn máa ń pè. Wọ́n rò pé bá ń ṣe làwọn kàn ń pè ní, àwọn kàn máa ń pè ní tiwọn. Wọn ò mọ̀ pé àtúnbí náà ń sọ. Wọ́n ṣe ń sọ nínú ṣọ́ọ̀ṣì pé ẹ dàtúnbí, ẹ dàtúnbí, ẹ dàtúnbí yẹn ni pé tí wọ́n bá ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì, nínú ṣọ́ọ̀ṣì, wọ́n á sọ pé ẹ ti dàtúnbí yẹn. Tó bá fọ̀rọ̀ yẹn sílò, wọn náà dàtúnbí. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe pé gbàtí Bíbélì wá sáyé ló àtúnbí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àtúnbí ti wà tipẹ́tipẹ́ torí pé Olódùmarè ló ṣètò àtúnbí. Tó bá ti bíyàn ní kékeré, tó bá di pé kò tí ì tètè mọ odù ẹ̀, tó bá jẹ́ pé ó tiẹ̀ ti ń dàgbà, tó bá wá lọ yẹ odù ẹ̀ wò, tó wọnú àmọ́ ibì kan wà tá à ń pè ní igbódù, igbódù, igbó odù, igbó Olódùmarè, níbi tó Olódùmarè ti ń fi odù èèyàn wọ̀n, tó ti ń fúnyàn ní code tiẹ̀. Tó bá fẹ́ ní code tiẹ̀ tó jẹ́ pé confam, o lè lọ sínú, lọ bá àwọn tí ó jẹ́ pé ó mọ̀ nípa ẹ̀, wọ́n á fi odù ẹ̀wọ̀n nínú igbó odù. Igbó odù náà ń pè láyé àtijọ́ torí pé igbó ni gbogbo everywhere. Ṣùgbọ́n lónìí, ilé odù ni wọ́n ń kọ́lé ni, tó jẹ́ pé bẹ́ẹ̀ máa fine, ó dẹ̀ ní ti ẹ bá gbọ́ pé igbó odù ń sìn, ẹ̀rù lè máa bà yín pé ah, wọ́n ti ní kó tó lọ́ máa torí bọ̀bì kan. Rárá, ilé ní sìn tó rẹwà, ilé oní búlọ́ọ̀kù gan, kì í ṣe ilé alámọ̀mọ́, kì í ṣe ilé ní màtìmàtì, kò dẹ̀ sí yẹn mọ́. Ilé tó rẹwà ni tí èèyàn bá, torí pé nǹkan àṣírí ni. Tó bá fẹ́ fi odù tiẹ̀ wọ̀nyí sìn, wọn ò lè máa sọ lójú ẹlòmíì.
Lójú ẹlòmíì.
Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ò mọ̀. Wọn lè máa sọ lójú ẹlòmíì, nǹkan àṣírí ni, ìwọ nìkan ló bá wà ń bẹ̀.
Toró léwu àwọn aláfẹ́.
Ó léwu. Wọ́n máa ń pè ní orí òkè Mákà, á ní Mẹ́kà, torí pé o ò lè kà fẹ́lòmíì, torí pé odù tiẹ̀ ni. Nǹkan kan tó bá sọ fún ẹ, má kà á o, torí pé tó bá lọ ka odù tiẹ̀, wọ́n ti mọ ìpín ẹ, gbogbo nǹkan tó máa jẹ́ nínú ìgbésí ayé, ó ti wà nínú code ẹ. O ti lọ fún wọn ní code ẹ. Bí ìgbà tẹ́ pé èèyàn ní bank account tó wá ní code tó fi ń gbowó, tó wá lọ leak ẹ̀ out fún ẹnìkan, tó bá ti leak out ẹ̀ fún yàn tàbí fún, ó ti expose ẹ̀ fàyè, wọ́n á gbọ́n account ẹ̀ gbẹ.
Bàbá mi, ṣé code yẹn, ṣé a lè pè ní ó dẹ̀ wá, ó dẹ̀ ń lọ, ègbé ni fún.
Á padà wá.
Wọ́n padà wá.
Ṣe ní code yẹn.
So gbogbo wa tá a wà láyé sìn tí a mọ odù wa, a kàn ń rìn gbunduku ni. Gẹ́gẹ́ gan fúnra mi mo ṣe wà yìí, tí èmi gan fúnra mi sì mo nílò láti lọ mọ odù mi sìn, torí ẹni tí ò bá mọ̀, ó kàn wà gbunduku ni.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bóyá olúwẹ̀ tí ń gẹ̀gẹ́ kú jẹ, bóyá olúwẹ̀ tí ń wọṣọ tí ò yẹ kó wọ̀.
Kò sí láyé. Ẹni yẹn ò sí láyé. Ẹni yẹn ò sí láyé.
Kábíyèsí.
Ẹlòmíín wà, ọba ni. Ẹlòmíín wà.
Nísìn tí wọ́n fi ń lọ mọ bí àkọsẹ̀jayé àbí èèwọ̀ Òun ni pé ká sọ pé bí àwa sẹ̀lẹ̀ sì bá sọ pé àìṣọ́nà láti mọ ìrìn àjò, láti mọ nǹkan tí èèyàn lè jẹ àbí nǹkan tí kò yẹ kó jẹ, àbí ṣé ó fẹ́ rí bẹ́ẹ̀?
Ilé odù. Rárá. Ó fẹ́ ẹ máa ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín.
Ó dà.
Ṣe rí ṣíṣọ́nà yẹn? Ṣíṣọ́nà yẹn, wọ́n máa ń lo odù láti fi ṣọ́nà. Táwọn sẹ̀lẹ̀ ṣe máa ń ṣọ́nà. Ìyẹn wà regular, ó wà regular, kò ní pé kéèyàn lọ sínú ibi àṣírí.
Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Ibi àṣírí.
Wọ́n máa ń lò àwọn babaláwo. Tó bá jẹ́ pé ẹ fẹ́ lo ti ìlànà sẹ̀lẹ̀ láti fi ṣọ́nà, tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn babaláwo yẹn, wọ́n máa ṣọ́nà fún yín. Inú odù tó bá jáde, ó yàtọ̀ sí odù tó bí yín. Wọ́n lè ṣe yẹn lójú èèyàn.
Code yín gangan yẹn, code yín kò yàtọ̀ sí account kìíní yín, code bank account yín. Kò yàtọ̀. Mo fi bank account yẹn wé, ó ju bank account lọ, torí pé bank account code, owó nìkan ló máa lè gbà lọ́wọ́ yẹn, ṣùgbọ́n code ti odù yín yẹn, ó lè gba ìgbésí ayé yẹn pátá.
Kábíyèsí.
Ó jẹ́ àṣírí, ó jẹ́ àṣírí gan, torí gbogbo nǹkan, gbogbo ìgbésí ayé èèyàn ti wà nínú odù ẹ̀, ó ti wà nínú odù ẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé wọ́n máa wọnú ibà àṣírí lọ, wọ́n á wọnú ilé odù lọ, wọ́n á tilẹ̀kùn pa, á kú èèyàn ìlú pẹ̀lú àwọn tó mọ̀ ń pa ẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n ti dá májẹ̀mú pé àwọn ò lè ṣe bí, torí pé wọ́n sọ pé ẹni bá ṣòótọ́ ni máa lẹ̀ ń gbè. Àwọn tó lè ṣe bí, tó jẹ́ babaláwo re, ẹ ti jọ wà ń bẹ̀, wọ́n á wá sí odù nítọ̀.
Tí ò ní tú àṣírí Nǹkan tẹ́ni yẹn jẹ́ tí ò ní tú síta.
Tọ́ lè tú àṣírí síta. Wọ́n á wá ṣí odù yẹn. Ìkọ̀kan wà tá à ń pè ní ìyá odù. Ìyá odù yẹn wà, ìyá wà ń bẹ̀ yẹn ló ń bí àwọn odù yẹn. Gbà tó bá wá ti ṣí tán, ti ṣí, á wá gbé code tonítọ̀, á wá gbé jáde, á wá gbé odù tonítọ̀, á gbé odù tẹni yẹn, á gbé jáde fún un. Á wá sọ fún un pé, "Odù karùn-ún ni o, odù kìíní ni o, odù kẹta lodù ẹ o, má fi jẹ̀bà o, fi pamọ́ sọ́wọ́ òsì o." Wọ́n á bẹ̀ sí ní máa ka ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ Olódùmarè tó wà nínú odù yẹn, wọ́n á máa kà á fún un. Àwọn babaláwo á sọ pé odù tó bí ẹ rèé o. Ọ̀rọ̀ àtúbí ni mò ń sọ bọ̀ o, ọ̀rọ̀ àtúbí ni mò ń sọ bọ̀ o. Wọ́n ti bí kékeré láti inú ìyá ẹ̀, ìbí kan nìyẹn. Ó wá dé igbódù, àwọn babaláwo wá sí odù, wọ́n wá yẹ̀ wò, wọ́n wá ó ní nǹkan tó máa ṣe, ìwẹ̀nùmọ́ máa pọ̀, tó wọ́n máa ṣe ìwẹ̀nùmọ́ tó pọ̀ kó tó di pé odù yẹn fara wọn. Pàtó odù yẹn bá tẹ̀ ti wọ̀, wọ́n máa ń pè ní pé odù ẹ̀ wọ̀. Wọ́n á odù tó bí ẹ rèé o. Odù tó bí ni pé ó ti di àtúnbí.
Kábíyèsí.
Torí pé ìgbésí ayé ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ ló bá dẹ̀ máa gbé ń sìn. Bó ṣe rí ṣọ́ọ̀ṣì yẹn tó máa sọ pé o ti dàtúnbí o nínú Jésù o, ò dẹ̀ kì í ṣe ti ara mọ́ o, nǹkan àtijọ́ ti kọjá lọ o, nǹkan tó ìgbésí ayé tuntun ti bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe sọ fún ẹ ní inú ilé odù yẹn tó kì í ṣe gbódù mọ́. Tó wọ́n á wá máa kà á fún ẹ, wọ́n á máa kà á fún ẹ, wọ́n á wá wá báírò àti ìwé, wọ́n á wá kọ sí gbogbo nǹkan tí o máa ìrìn tó máa rìn tó Olódùmarè fẹ́ kó ṣe rìn, gbogbo ọ̀rọ̀ Olódùmarè tá à ń pè ní Ifá, wọ́n á wá kọ sí rẹpẹtẹ. Wọ́n lè fẹ́ lódindi big note kan tán, torí odù tó bí yẹn wọ́n máa kọ́ fún, wọ́n á wá gbé fún ẹ pé kó lọ máa study ẹ̀. Láti ìgbà yẹn lọ ló máa bẹ̀rẹ̀ sí ní máa lo ìlànà odù yẹn láti fi máa gbé ìgbésí ayé ẹ̀. Nǹkan tí ò bá ti sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ò dẹ̀ lè ṣe. Nǹkan tó Ọlọ́run bá sọ pé òun fẹ́, wàá máa ṣèfẹ́ Ọlọ́run. Nǹkan tó Ọlọ́run bá sọ pé òun ò fẹ́, ò dẹ̀ lè ṣe. Ibi ni àtúnbí ti wà, ọ̀ríjínà àtúnbí àwa la ní.
Kábíyèsí.
Ṣùgbọ́n a ò mọ iye ẹ̀, a ò mọ iye ẹ̀, a ò tá bá gbọ́ pé àtúnbí, bí mo ṣe ń sọ̀rọ̀ àtúnbí yìí sí, àwọn babaláwo mi àtọ́ pé ẹ máa gbọ́ ọ̀rọ̀ Bíbélì ló lọ ń sọ yẹn, kò sọ̀rọ̀ tiwa.
Kí náà mọ̀?
Kò sọ̀rọ̀ tiwa. Bẹ́ẹ̀ kẹ̀rí, àwọn ni wọ́n ní, àwa làwa ní àtúnbí yẹn. Wọ́n ti bíyàn, ó wọnú gbódù, ẹ sọ pé odù tó bí rèé o, ẹ wá kọ ọ̀rọ̀ Ọlọ́run fún, ẹ kọ gbogbo ọ̀rọ̀ Ọlọ́run fún pé má ṣàìdá o, má ṣe rere o, má ṣe bí o, má gbogbo nǹkan tó Bíbélì gan tó bẹ́ẹ̀. Tẹ bá rí nǹkan tó máa kọ, á tún sọ pé má jẹ nǹkan báyìí, nǹkan báyìí ni kò máa jẹ. Tó bá jẹ nǹkan báyìí, kò bá ẹ̀jẹ̀ ẹ mu, kò bá ẹ̀yà ara ẹ mu, kò bá àwọn cells inú ẹ̀, àwọn nǹkan tí ìpìlẹ̀ àbùdá ẹ̀ ó lòdì sí oúnjẹ báyìí. Tó bá jẹ lé èèwọ̀ ni o, ó máa affect ẹ o, má jẹ o. Eléyìí ni kò máa jẹ o, máa jẹ báyìí, máa jẹ báyìí. Á ka gbogbo oúnjẹ tó máa jẹ fún, á ka ẹ̀ tó lè máa jẹ fún. Obìnrin tó máa súnmọ́, á sọ fún obìnrin báyìí, obìnrin báyìí, tó bá rí ètò síngbọnlẹ̀, ètò síngbọnlẹ̀, o ò lè súnmọ́ o, ètò síngbọnlẹ̀ ni kò súnmọ́ o. Ṣé Bíbélì lè sọ fún ẹ pé obìnrin báyìí ni kò súnmọ́? Bíbélì ò lè sọ fún yàn ẹ pé obìnrin tó síngbọnlẹ̀ ni kò súnmọ́, ètò síngbọnlẹ̀ má súnmọ́. Wọn ní obìnrin kan báyìí ó ga báyìí, obìnrin kan lo ìlẹ̀kẹ̀ báyìí, obìnrin tó bá lo ìlẹ̀kẹ̀ sá fún o. Ètò lo ìlẹ̀kẹ̀ ni kò máa ni kò gbé, ètò tó bá ti rí ìlẹ̀kẹ̀ ń díẹ̀ yẹra. Kì í ṣe nǹkan kéré lẹ máa gbọ́.
Tó wà díẹ̀,
Ó máa rí ìlẹ̀kẹ̀ tó wà ní obìnrin.
Ó ti dé kó tó rí lẹ̀kẹ̀.
Olódùmarè ló ń sọ̀rọ̀, Olódùmarè ló ń sọ̀rọ̀, á sọ débi ìlẹ̀kẹ̀ ìdí. Olódùmarè ló ń sọ̀rọ̀, kì í ṣe àwọn babaláwo ò mọ ìyá ara wọn.
Kábíyèsí.
Igbó Odù, igbó Olódùmarè ni ilé odù, ilé Olódùmarè ní ibẹ̀ lódù, ibẹ̀ ni wọ́n máa ti gbọ́ ìpín ẹ̀.
Ilé àṣírí.
Ibẹ̀ ẹlẹ́rìí ìpín, ẹlẹ́rìí pé máa ti máa túmọ̀ ìpín fún yàn.
Àtòrí ẹni tí ò sún ṣe.
Bẹ́ẹ̀ bá dé nílé odù tán, tó bá dé nílé odù tán, wọ́n á sọ pé máka o, wọ́n á ní orókè máka. Àwọn babaláwo ń gbọ́ bí mo ṣe ń sọ.
Ìyẹn ni má sọ fún ẹnikẹ́ni o.
Pé ìpín ẹ ló ń gbọ́ yìí. Ayé ẹ òun rèé, ọ̀run ẹ rèé, bó máa ṣe là, bó máa ṣe lu, bó máa ṣe ibi tó ń lọ rèé, ògo ẹ rèé. Ah, ológo ni ẹ, má jẹ́ kẹ́lòmíì gbọ́. Tó bá dà pé bóyá ẹnìyẹn ó ní ìṣòro, wọ́n á sọ fún pé bẹ́ẹ̀ ọ̀nà àbáyọ rèé o, ọ̀nà àbáyọ rèé o. Odù èèyàn ló máa sọ pé tó bá rìn lọ, tó bá rìn lọ, ìkòkòtò kan máa wà lọ́nà ńgbà kan báyìí, tó bá ti tó ọmọdún báyìí, kòtò kan máa wà tó máa fò, ó máa ṣọ́ra, nǹkan báyìí ló máa lò tó máa fi fò kòtò yẹn. Gbà tí ò mọ odù yẹn ń kọ́, gbà tó bá débi kòtò yẹn, wọ́n á jábọ́ sínú ẹ̀. Èèyàn máa ṣubú. Bíbélì sọ pé tí olódodo bá ṣubú nígbà 7, á tún dìde. Ṣùgbọ́n ìwé mímọ́ tí wọ́n máa sọ fún pé tó bá fẹ́ ṣubú yẹn, ọmọdún báyìí ló máa ṣubú, ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Á sọ fún ìgbà ọ̀sán ẹ bó máa ṣe rí rèé o, ìgbà ọ̀sán ẹ, ìgbà àárọ̀ ẹ bó máa ṣe rí rèé o, ìgbà alẹ́ ẹ bó máa ṣe rí rèé o. Tó bá fẹ́ jẹ́ kí ìgbà alẹ́ ẹ dájú tọ̀sán, nǹkan báyìí báyìí ni kò máa ṣe láti sìn lọ. Má ṣe báyìí, má ṣe báyìí o, ṣe báyìí, ṣe báyìí o. Fún ẹni tó mọ code ẹ ni o. Ẹni tó bá mọ code ẹ kò lè mọ gbogbo nǹkan tá à ń sọ. Àwọn babaláwo dẹ̀ wà ní gbódù yẹn, wọ́n dẹ̀ sọ fún pé odù tó bí ẹ rè. Wọ́n mọ̀ pé ṣe ló tó àtúnbí, ṣùgbọ́n kò yé wọn débẹ̀, kò yé wọn débẹ̀ pé àtúnbí ni wọ́n sọ. Níṣẹ́ lọ́rọ̀ pé bóyá odù bí ẹ, wọ́n kàn ṣe níṣe pé àwọn kàn ń ṣètùtù, àwọn odù tuntun, odù tó bí ẹ rè láti sìn lọ, odù tó bí ẹ á máa gbé sórí pé àìjógbè ló bí òun, ìjógbè ló kò mọ̀ tó mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ Olódùmarè, odù ìyẹn ni pé nọ́mbà odù, péèjì tó ń ṣí fún ẹ, ṣápítà ẹ pẹ̀lú verses tí ó máa kà, tó jẹ́ pé òun ló lè máa tẹ̀lé tó máa fi dàtún bí. Nǹkan àtijọ́ ti kọjá lọ, ohun gbogbo ti wá di ọ̀tun. Ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ìfẹ́ Olódùmarè ń sìn. Ìgbà tó wà nínú ayé tí ò ṣèfẹ́ Olódùmarè, tí ò tiẹ̀ mọ ọ̀rọ̀ Olódùmarè tí tiẹ̀, o kàn ń ṣe bó ṣe wù ẹ́. Ṣùgbọ́n ń sìn, ó ti dàtún bí nǹkan báyìí báyìí báyìí, ó bẹ̀rẹ̀ sí ní máa adọmọlúwàbí. Ọmọlúwàbí ni à ń pè ní Christian ní èdè òyìnbó. Olúwa òun ni Kristi tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ọmọ tí Olúwa bí, ọmọ tó dà tó ń ṣe bí Olúwa, tó ń ṣe bí Olúwa, òun ni ọmọlúwàbí tó ń ṣe bí Olúwa. Ọmọ tó ń ṣe bí ọmọlúwà, ẹni tó ní ìwà bí
Ìwà bí Elédùmarè.
Bí Ọlọ́run, òun ni Christian. Christian ò mí pé ọmọlẹ́yìn Jésù.
Ibà Èdùmàrè.
Kò túmọ̀ sí ọmọlẹ́yìn Jésù, ó túmọ̀ sí ọmọ ẹni tí ó ń ṣe bí Kristi, oníwà bí Kristi. Christian ni ẹni tó ń ṣe, tó ní ìwà bí Kristi. Ọmọlúwàbí ni ó ń jẹ́ Christian. Ọmọlúwàbí òun ni Christian, ó níwà bí Kristi. Kristi ni ta ni Kristi? Ẹni tí Ọlọ́run yàn. Nísìnyí Ọlọ́run ti yàn ẹ́, ó ti di chosen. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nígbà tí ó ṣì wà tó mọ odù tó bí ẹ, ó kì í ṣe chosen, ó kàn ń jayé, ó kàn ń ṣe ìgbésí ayé bó ṣe wù ẹ́. Èèyàn kàn máa lò gbèsè ayé, ó máa rò pé bí àwọn ti wà òkè, torí èèyàn tí ó bá wà láyé tó ń jẹ, tó mu, tọkàn ìbalẹ̀, tó ń fò làlà, ó máa sọ pé òun wà òkè ni. Kò dẹ̀ tí ì dé ibi tí Ọlọ́run fẹ́ kó dé, kò tí ì dé ìlàjì ibi tó yẹ kó dé, kò tiẹ̀ tí ì rí ayé jẹ. Ṣe ló kàn èrò pé àwọn wà òkè, kò tí ì mọ ibi tí ìfọ̀kànbalẹ̀ òun wà àtayọ̀ òun. Ṣùgbọ́n kì í ṣe pé gbogbo nǹkan téèyàn bá ń jẹ, tó bá ń mu, tó ń ṣe làwùlà kọ́ ní ayọ̀. Ayọ̀ tó tọ́ òun ni pé kéèyàn mọ code ẹ̀, torí pé ọ̀rọ̀ code yẹn, ọ̀rọ̀ odù yẹn, ó dàbí pé wọ́n ti fi ṣe bí nǹkan ẹlẹ́gbin lójú wa, wọ́n ti bàjẹ́, àwa sá fún ire wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ èèyàn ayé yìí sìn, wọ́n ti jìnnà sí ire wọn. Ìyẹn mo ti lo divide and rule nígbà kan tó fi jẹ́ pé òyìnbó ó ti pa wọ́n, ó ti kó wọn kúrò ní ìlànà tó máa mú wọn débi ayọ̀, ó ti mú wọn sábẹ́ nǹkan tó òyìnbó bá ní kán ṣe lọ́dẹ̀ máa ṣe. Òyìnbó lẹ́ẹ̀ ló máa control ọpọlọ wọn àti life wọn. Ẹ̀ tó bá tẹ̀lé ìlànà òyìnbó ń sìn, kò lè make ẹ̀. Make tó make ẹ̀ yẹn kò make ẹ̀. Make o lèèyàn fẹ́ make ẹ̀ nígbà tó jẹ́ pé ó kàn ń hustle ní, ó kàn ń ṣe wàhálà dànù ní, ó kàn ń làágùn, ó kàn ń sa àkáǹtì ẹ̀ ní, kò sí ìgbádùn kankan nínú yẹn. Ṣùgbọ́n téèyàn bá mọ odù ẹ̀, ìfọ̀kànbalẹ̀ dé, ìrọ̀rùn dé, ayọ̀ dé. Kì í pé èèyàn lè mọ odù ẹ̀ kan sọ pé òkè o, ò tí ì lè lówó sìn o, tó bá dé ọdún báyìí nínú ìgbésí ayé ẹ̀, owó ẹ̀ á dé o. Ìfọ̀kànbalẹ̀ ẹnìkan ayọ̀ ni. Ẹni tó bá mọ odù ẹ̀ tó ń sọ fún pé kò tí ì lè lówó sìn, á ti lọ ṣẹ́ṣó. Nǹkan tí a fi máa ń rí ẹlòmíì tó máa sọ pé, wọ́n á sọ pé, "Ah, ó ti fi èèyàn ṣẹ́ṣó ni, ó ti fi gbá ṣẹ́ṣó ni, ó ti fàwọ̀ ṣẹ́ṣó ni, kíní kan ṣẹ́ṣó ni," torí pé ìgbà tó ní sùúrù, kò tiẹ̀ mọ kóòdì ẹ̀, kò mọ ìgbà ayé ẹ̀, ó kàn jẹ́ èèyàn lásán tí ò tiẹ̀ kì í ṣe èèyàn láyé. Ó dàbẹ́ ni ó wà láyé bí aláìsí. Irú àwọn bẹ́ẹ̀, wọn ò ní mọ nǹkan tó yẹ kán ṣe, wọ́n máa lọ máa ṣe nǹkan tó jẹ́ pé ó ju agbára wọn. Wọ́n máa lé, wọ́n máa ṣe kìsà, wọ́n máa lé owó, wọ́n máa lé àtìlà, torí pé wọn ò mọ. Wọ́n á ti sọ fún ẹ nínú odù ètò bí ẹ pé tẹ̀ jẹ́jẹ́ o. Wọ́n á tó sọ irú iṣẹ́ tó yẹ kéèyàn ṣe. Má ṣe iṣẹ́ iná, wọ́n tó bá ti jẹ mọ́ iná, yẹra fún iṣẹ́. Iṣẹ́ omi nìkan ló máa ṣe. Olódùmarè máa nífẹ̀ẹ́ aráyé o. Ó nífẹ̀ẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó dẹ̀ fún wa ní odù tó bí wa. Wọ́n ní Olódùmarè fẹ́ ayé tó bẹ̀rẹ̀, ó sì fún wa ní bíbí ọmọ bíbí inú ẹ̀ kan ṣoṣo. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Olódùmarè fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fún wa ní odù tí ó bí olúkúlùkù wa. A lè dàtúnbí nínú Olódùmarè, a lè ní odù tó bí wa.
Ìbà Olódùmarè.
Olódùmarè fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó dẹ̀ fún wa ní odù tó jẹ́ pé ó dẹ̀ ń sọ gbogbo ìlànà ìgbésí ayé ìfọkànbalẹ̀ fún wa. Ó sọ fún wa pé òkè nísìnyí, tẹ̀jẹ́jẹ́, fọkàn ẹ balẹ̀, ìgbà báyìí, ìgbà báyìí nínú ayé ẹ̀, ó máa kó nǹkan báyìí, ó máa pàdé nǹkan báyìí, ó máa pàdé nǹkan báyìí. Tó bá fẹ́ borí nǹkan yẹn, báyìí ló máa ṣe ṣe. Tibitire la wáyé o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé tibitire la wáyé, tibitire la wáyé. Tí wọ́n bá bí ọmọ, placenta lóyìnbó ń pè, ó dẹ̀ ní ìtumọ̀ tó fi ń pè ní placenta, ṣùgbọ́n ní ọ̀rọ̀ Ifẹ̀, à á pè ní ibi.
Ibi.
Kí ló ta fi ń pè ní ibi? Ìyẹn ni pé tibitire la wáyé. A pè níbi torí pé èèyàn lè wáyé kó má sí placenta ń bẹ̀. Àwa kú sọ pé òkè placenta yẹn ní ibi. Kí ló fà á? A fi ń ṣe òwe fún àwọn èèyàn pé ibi tire la wáyé. Ìgbà tó ń bí ẹ, placenta tó jáde, àwa sọ ní ibi, àwa la sọ bẹ́ẹ̀ kó ba lè máa mọ̀ ẹ́ pé, kó máa rántí pé ibi máa pẹ̀lú.
Nínú rẹ̀.
Ṣùgbọ́n báwo lèèyàn ṣe lè maintain ẹ̀? Báwo lèèyàn ṣe lè kẹsẹ̀ járí tó máa fi ṣiṣẹ́ pẹ̀lú ibi yẹn? Nǹkan kí ni àsìkò níbi yẹn máa wá nínú ìgbésí ayé èèyàn? Àsìkò báwo ló máa ṣe borí ibi yẹn? Àsìkò tí ibi yẹn máa wá, odù ẹ ló wà. Ìyàtọ̀ nínú odù àti Ifá là ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo máa ń sọ pé wọ́n fẹ́ tẹ̀ ń fà ni. Wọ́n gbọ́ bí mo ṣe ń sọ yìí, mo dẹ̀ ń sọ fún wọn pé ẹ ẹ̀ tẹ̀ fà, ẹ ò tẹ̀ nífà, ẹ ò tẹ̀ fà. Wọ́n á sọ pé báwo ni mo ṣe ń sọ bẹ́ẹ̀, pé wọn Ifá làwọn ń tẹ̀, àwọn máa tẹ̀ fà ni. Nǹkan táyé lè tẹ̀ fà ni pé Ifá millions tó pọ̀ ni jaburata. Ifá, ọ̀rọ̀ Olódùmarè tá à ń sọ yìí, òun ni Ifá. Báwo lẹ ṣe fẹ́ tẹ̀? Odù olúkúlùkù lẹ lè tẹ̀ fún. Bó tẹ̀ jẹ́ pé tẹ bá tẹ odù ẹnìkan fún, ẹ máa ka Ifá jáde nínú ẹ̀. Gbogbo odù kọ̀ọ̀kan ló ní Ifá nú, ṣùgbọ́n wọ́n máa wò pé bóyá wọ́n fẹ́ tẹ Ifá. Tẹ bá sọ pé ẹ fẹ́ tẹ Ifá, kò nítumọ̀, torí pé Ifá ni ìwé mímọ́ odindi. Mo fẹ́ tẹ Bíbélì, ó kẹ̀ fẹ́ ka Àìsáyà ló fẹ́ ka o. Àní ẹ ṣí ìwé Àìsáyà tó ti yé nídìí. Ó lè sọ pé ẹ ṣí Bíbélì, òkè ibo la fẹ́ ṣí nínú Bíbélì? Ẹ lọ ṣí ìwé Àìsáyà, ẹ ṣí ìwé Jeremáyà, ẹ ṣí ìwé John, ẹ ṣí ìwé Luke. Ìwé Luke la ṣí, ìwé Luke la kà, ìwé John la ṣí, ìwé John la kà. Kì í ṣe pé bá ṣe la ka odindi Bíbélì fún yìí kí èèyàn sọ pé màá ka Bíbélì fún ẹ, fẹ́ ka Bíbélì fún mi, ibo ló fẹ́ kà fún mi nínú Bíbélì? Kò correct. Ṣùgbọ́n mo fẹ́ tẹ odù ẹ fún ẹ, odù tó bí ẹ. Ìgbà tó ń mú wọnú gbódù tán, tó kó òun nìkan pẹ̀lú àwọn awo rere, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ sí ìyá odù wà ńbẹ̀ tó máa bí odù ẹ̀. Kì í ṣe pé kì í ṣe ṣeré ṣeré. Wọ́n á ṣe ìwẹ̀nùmọ́ fún Olódùmarè tó Ó tóbi lọ́ba
Kí là ń pè ní wẹ̀nùmọ́ yẹn? Ẹ sọ pé ọmọ yìí yóò
Ìwẹ̀nùmọ́ yẹn ni pé ètùtù tó máa ṣe fún bẹ́ẹ̀, àwọn lọ́wọ́ ń pè létùtù, ètùtù tó máa ṣe fún bẹ́ẹ̀, ètùtù tó máa ṣe fún bẹ́ẹ̀, ètùtù tó máa ṣe fún bẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá jẹ mọ́ ibi tó wà lára àwọn akọ́kọ́ wẹ̀ kúrò.
Wẹ̀ fún ìrìbọmi.
Wọ́n á ṣe Ìrìbọmi fún tí èèyàn bá ṣe ìrìbọmi, tí èèyàn bá ṣe ìrìbọmi, ìrìbọmi náà máa ṣe fún.
Ìrìbọmi.
Tí èèyàn bá ṣe ìrìbọmi ńkọ́, ṣé ó lè dà tún bí ní ṣọ́ọ̀ṣì?
Láéláé.
Ìgbà tó ṣe ìrìbọmi, báwo lè fẹ́ tàtúnbí? Ìrìbọmi náà máa ṣe fún ní gbódù.
Ah, ọpọlọ yìí ò ní jọba.
Ìrìbọmi náà ṣe ń bọ̀. Ṣe rí Bíbélì sọ pé ìrìbọmi kan wà, ẹ̀mí náà fi ń ṣe. Ìrìbọmi kan wà, omi náà fi ń ṣe. Àbàmtísà àwọn kan pẹ̀lú náà. Ìrìbọmi tá a fi náà ṣe ó wà, ṣùgbọ́n ìrìbọmi tó ń ṣe ní gbódù yẹn, ó ní nǹkan tó fi ń ṣe, kìdẹ̀ kí ṣe nǹkan tá a máa sọ, torí pé bọ́n ṣe ń ṣe nìyẹn, bólódù máa ṣe pàṣẹ fún wọn pé kọ́ ṣe ṣe nìyẹn. Oríṣiríṣi ìrìbọmi Tẹ́ bá wọnú gbódù, Wọ́n á ṣe ìrìbọmi fún ẹ.
Ẹ jẹ́ ká tilẹ̀kùn ẹ jẹ́ ká tilẹ̀kùn bẹ̀ yẹn.
Ìrìbọmi ni à ń pè ní ìwẹ̀nùmọ́. Tó bá ti ṣe ìrìbọmi fún ẹ, wàá dà tún bí ń bẹ̀. Ó wọnú ọ ṣe ìrìbọmi fún ẹ, tán gbé ẹ dáadáa tinú ìrìbọmi yẹn, ó dẹ̀ bọ́ta, wọ́n á wá sọ ẹ́ dàtún bí odù tó bí ẹ rèé o, wọ́n á kà á fún ẹ. Àtìgbà tó ti dọmọlúwàbí, ó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Ohun àtijọ́ ti kọjá lọ, ó ti dẹ̀dà ẹ̀dá tuntun láti gbà yẹn. Ẹ̀dá tuntun tó ń dì, ibi náà ti ń dì. Kọ́ tó kọ Bíbélì rárá náà ti ń dì ẹ̀dá tuntun ń bí. Tó bá ti bí ẹ tó ti mọ kóòdì ẹ, ó kàn ṣe wà ní wọn tí bí ẹ. Ó lùgbà tí odù bá bí ẹ, gbunduku ni. Tó lù bá wá bí tó sọ du ẹ̀ fún ẹ, jẹ́ ká wá lọ sínú tóbìnrin, torí pé ìgbà tí jẹ́ pé obìnrin ò lè wọnú igbó odù, kẹ́ lè mọ̀ ẹ́ pé odù yẹn ló má tà. Àwọn babaláwo mọ̀ ẹ́ pé odù ni wọ́n ń tẹ̀ ṣe lọ́rùn kò bí a ṣe lọ́ ń tẹ́fá. Wọ́n á sọ pé wọ́n gbé fáì fún èyí tó yẹ kó rí bẹ́ẹ̀. Bàtà bá sọ pé wọ́n gbé fáì fún, àwọn èèyàn wá fojú kéré ifá. Àwọn ọba gan, àwọn lọ́balọ́ba, lóyè lóyè, wọ́n á lọ sínú ṣọ́ọ̀ṣì, wọ́n á sọ pé ifá wo nìyẹn, àwọn dà sínú omi, kò lè sọ nǹkan kan, kò lè sọ̀rọ̀. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ ifá, kò yé wọn rárá. Odù ni wọ́n ń tẹ̀ fún yàn ní gbódù, kì í ṣe ifá. Ifá ni ọ̀rọ̀ tá à ń sọ yìí. Gbogbo ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́rọ̀ Olódùmarè, òun ni ifá. Ó lọ jà á, èèyàn lè sọ, èèyàn lè kọ tán, èèyàn lè kà tán láyé tí tó máa fi kú. Odù yẹn, obìnrin náà ní kóòdì odù tó máa tẹ̀ fún, ṣùgbọ́n kì í ṣe inú gbódù ló máa ti lọ tẹ̀ fún obìnrin. Ìwẹ̀nùmọ́ tó máa ṣe fún ọkùnrin ó yàtọ̀ sí ti obìnrin. Nǹkan tó máa ṣe fún obìnrin ní ìkọsẹ̀jáyé. Nínú ìkọsẹ̀jáyé obìnrin yẹn ló máa ti mọ odù tó bí. Á mọ odù tó bí ń bẹ̀, á gba kóòdì tiẹ̀, ó ti á dì í mú. Ìyá láti ìyàwó, kò yẹ kí ìyálé kó wà níbi tó ti fẹ́ ṣe ìkọsẹ̀jáyé fún ọmọ ìyàwó. Kò yẹ kí ìyàwó wà níbi tó ti fẹ́ ṣe ìkọsẹ̀jáyé fún ọmọ ìyálé. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá wa ò mọ̀, ó dẹ̀ ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
Ó ti bà nǹkan jẹ́.
Torí pé wọ́n fẹ́ ṣe ìkọsẹ̀jáyé bẹ́ẹ̀ ní tẹ̀lódù ní gbódù náà ni wọ́n fẹ́ sọ kóòdì ẹ̀ fún ni, kóòdì ẹ̀ ni kóòdì tó jẹ́ pé don't leak this code to other. Nǹkan tí òyìnbó máa sọ fún ẹ nìyẹn, don't leak your code.
Tó bẹ́ẹ̀ ni.
Bank will not ask you. Wọ́n ní báńkì ò lè béèrè code ẹ lọ́wọ́ ẹ o. Wọ́n ní àwa báǹkì tá à ń ṣe táwa ń bí, àwa ò ní béèrè code ẹ o, máa expose code ẹ fẹ́ nìkan. Òyìnbó máa sọ bẹ́ẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ náà ni ó yẹ kí àwọn bàbá wa ti mọ̀ yìí pé code èèyàn tó fẹ́ fún, kò yẹ kí wọ́n jẹ́ kí ìyálé wà níbi tó ti fẹ́ ṣe tọmọ ìyàwó, kò yẹ kí ìyàwó wà níbi tó ti fẹ́ ṣe tọmọ ìyálé. Ó yẹ kán ṣe secretly ni.
Láàárín ìyá ọmọ àti bàbá ọmọ, ẹbí kankan gan ò
Nǹkan tó bá ṣe nínú gbódù gan tilẹ̀ kò mọ́ rí. Nǹkan tó torí ẹ̀ tilẹ̀ kò mọ́ rí ní gbódù, òun ni odù. Bẹ́ẹ̀ ni babaláwo ń gbọ́ bí mo ṣe ń sọ ẹ̀. Odù náà torí ẹ̀ tilẹ̀ kò mọ́ rí o, kò sí nǹkan tó wà ńbẹ̀ ju odù lọ. Wọ́n á ní wọ́n fẹ́ ṣí odù fún, torí pé odù yẹn òun làṣírí tó wà ńbẹ̀. Odù gangan náà torí ẹ̀ ti ilẹ̀kùn mọ́ rí. Igbó odù la pè wọ́n ṣe kankan míì ní gbódù ju odù lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà babaláwo tàbá ń sọ kò lè yé wọn, kàkọ́ béèrè béèrè ṣe ló máa jiyàn. Wọ́n máa ṣí odù, ẹni tó bá ṣí odù fún, odù náà torí ẹ̀ lọ sí gbódù odù. Bẹ́ẹ̀ náà ni kọsìjà tó fẹ́ ṣe, odù tó bí ẹ ló fẹ́ mọ̀. Ọmọ obìnrin kò lè lọ sínú gbódù. Ìkọsẹ̀jáyé ló máa ti mọ code ẹ̀, torí pé kò sẹ́ni tó ṣà ní code ẹ gẹ̀dẹ̀ gbọ́dọ̀ mọ code yín. Wọ́n ṣe ìkọsẹ̀jáyé fẹ́ nìkan, wọ́n ní kò gbọ́dọ̀ di akẹ̀tẹ̀. Wọ́n ti ṣe ìkọsẹ̀jáyé fún láti kékeré, Akẹ̀tẹ̀ kò gbọ́dọ̀ dé. Bẹ́ẹ̀ ni, odù kan wà tó ń jẹ́ ìdí akẹ̀tẹ̀. Tó bá ti bíyàn, wọ́n á sọ pé má dákẹ̀tẹ̀ o. Ẹ wo nǹkan tó ní kó má ṣe yẹn, mọ̀ kó kéré. Ó lè jẹ́ pé tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ inú òrùn ni.
Iṣẹ́ inú òrùn ni.
Á lọ máa dákẹ̀tẹ̀. Bó ṣe dákẹ̀tẹ̀ yẹn, ó ti dé ògo ẹ̀, ó ti dé ògo ẹ̀ pa.
Ó ti dé pa mọ́lẹ̀.
Ògo ẹ̀ ló dé sínú àkẹ̀tẹ̀. Ó kàn máa ṣe ṣáà ni. Ẹ wo nǹkan kékeré tí odù yẹn sọ, má dákẹ̀tẹ̀ o. Ìyáálé ti gbọ́, tó bá sí ìyàwó lé, ó máa dákẹ̀tẹ̀ sórí ọmọ yẹn. Ogun ìjà orogún lè. Ìjà orogún, ogun ìdílé, òun ló le jù.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Tíkú ló bá pa ni, tíkú ló bá pa ni, tòde ò lè pa ni. Tòde ò lè pa ni. Ikú ilé tó bá ti pa ni, títa ò lè pa ni. Torí ẹ̀ ló fi jẹ́ pé nǹkan tó bá ti jẹ mọ́, wọ́n fẹ́ ṣe code, wọ́n fẹ́ code lòyìnbó ń pè, òyìnbó tó pè ní code, tó ní kó má ní ìkí ẹ̀, ó mọ nǹkan tó ń fà tó fi sọ bẹ́ẹ̀. Code náà ní odù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ṣe ló máa ń sọ ọ́ di òrìṣà, á ní "Ah, nǹkan ẹ̀gbin ni, ara ẹ̀ ló ń ṣe." Ṣé torí pé ó jẹ́ Christian, ó jẹ́ Muslim, ó lè mọ odù tó bí ẹ, ó mọ code ẹ, kò yẹ kó dé àkẹtẹ̀, òun dé ògo ẹ mọ́nú àkẹtẹ̀, ó kàn ń ṣe é ṣá.
ó Ló bá ṣe ṣera.
Ó ti dé ògo ẹ mọ́nú àkẹtẹ̀, ó dé ògo ẹ mọ́nú àkẹtẹ̀, ó kàn ń ṣe é ṣá. Ó ní òun ò mà rí owó, òun ò mà mọ bó
Ó kò máa bóun ṣe ń pawó lòun ò mọ bí tóun ń dàrú sí.
Ó má kàn ń ṣe, ó má kàn ń ṣe àkẹtẹ̀ tó dé ńkọ́? Tó mọ code ẹni, ó mọ odù tó bí ẹ, àkẹtẹ̀ tó dé torí pé kò má bàa wà nùrùn kí o lè ní ìjì ló ṣe lọ dé àkẹtẹ̀. Àkẹtẹ̀ kẹ̀kọ́ ni ló yẹ kó lò, àkẹtẹ̀ yẹn lè wọ ẹ. Ó gbọ́dọ̀ dé àkẹtẹ̀, ó kẹ̀tì ń dé àkẹtẹ̀ ń sìn.
Ẹlòmíì wọ́n máa ní kó má máa gbé ẹrù sórí pàápàá.
Bẹ́ẹ̀ ni, orí ẹ̀ kì í ṣe, kò gbọ́dọ̀ gbẹ́rù, tó bá ti ń gbẹ́rù sórí yẹn, ó ń pa ògo ẹ̀.
Gbẹ́rù sí.
Ó ti ń pa ògo ẹ̀.
Ó ti Mọ́lẹ̀.
Orí ẹ̀ kì í ṣe orí ẹrù. Bẹ́ẹ̀ ni, Orí ẹ̀ kì í ṣe orí ẹrù, wọn kò gbọ́dọ̀ gbẹ́rù yẹn sórí, èèwọ̀ ẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè. Ó ti di ẹrù rẹ̀ lórí, ẹrù ayérayé tí ò ṣeé sọ.
Bẹ́ẹ̀ ni, tó ṣe sọ̀kalẹ̀. Ẹlòmíì kò gbọ́dọ̀ ṣí fìlà, kò gbọ́dọ̀ ṣí orí ẹ̀ lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. Ilé ayé la gbé pàdé ara wa. Ògo ló kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní ògo òṣùpá, ọ̀tọ̀ ní ògo ìràwọ̀. Ìràwọ̀ tó yàtọ̀ sí ìràwọ̀ lógo. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ìràwọ̀ yàtọ̀ sí ìràwọ̀ lógo.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì ló sọ pé adọ́gba. Bíbélì ló sọ pé adọ́gba. Ó sọ fún wa pé ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ lógo oòrùn. Ó ní ìràwọ̀ tó yàtọ̀ sí ìràwọ̀ ní ògo. Bíbélì ti sọ tán. Ṣùgbọ́n Bíbélì ò lè sọ ìràwọ̀ tiẹ̀ fún ẹ, kò lè sọ ògo tiẹ̀ fún ẹ. Inú odù ló máa ti wá kà. Tó bá ní Bíbélì lọ́wọ́ tó ń kà, tó ti mọ̀ pé ìràwọ̀ yàtọ̀ sí ìràwọ̀ lógo kọ̀ọ̀kan. Tó bá fẹ́ mọ ìràwọ̀ tiẹ̀, wá sínú odù ọ̀rọ̀ Olódùmarè, wọ́n á ṣí fún ẹ, wọ́n á wá sọ fún ẹ, má ṣí orí lẹ̀ o, má rí i pé o bo orí ẹ̀ yìí o. Tó bá ṣí orí ẹ̀ lẹ̀, ẹ̀yẹ kan máa fò jáde ní ọ̀ lọ nìyẹn. Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ògo ló ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ ṣí orí ẹ̀ lẹ̀, ìyẹn ọ̀tọ̀. Ẹnìkan gbọ́dọ̀ dákẹ̀tẹ̀ kí a mọ̀ kó sì yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀, ìyàtọ̀ wà.
Ó yàtọ̀ Síra wọn.
ìyàtọ̀ ńlá.
Ìyẹn ni à ń pè ní odù. Odù ní nǹkan tí gbogbo èèyàn ní. Tó jẹ́ pé gbogbo nǹkan tọ́lọ́run dá láyé yìí ló ní odù, ló ní code. Bí àwọn òyìnbó ṣe ń sọ pé àwọn ọgbọ́n tó ń sọ pé gbogbo èèyàn gbọ́dọ̀ ní nọ́mbà nílùú wọn yẹn, kì í ṣe àwọn àwa la kọ́kọ́, àwa ibi ló ti bẹ̀rẹ̀. Òyìnbó ògbọ́n tó wà. Ọlọ́run, gbogbo àwọn odù tọ́lọ́run fún wa gangan làwa ti ń lò. Àtọ̀run la ti mú odù wá, odù yẹn la ti ń lò. Káàkiri ló ní odù ń bí. Ní ilẹ̀ tiwa ń bì ní odù ti bẹ̀rẹ̀. Nǹkan tó òyìnbó ń ṣe lọ́hùn yẹn, ibi ló ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nǹkan tó òyìnbó ṣe yẹn kò jẹ́ níhù tó ti wà. Ti wá yẹn
Olórin tó kọ orin yẹn, jẹ́ kí n yá yín. Ó ní òyìnbó gbọ́n jù wá lọ, àfọwọ́sowọ́ níwà ìtì ní òyìnbó gbọ́n jù wá lọ, àfọwọ́sowọ́pọ̀ níwà ìtì ní. Olóògbé Òsénì Ìjìnlẹ̀ ló kọrin yẹn. Ah!
Bẹ́ẹ̀ ni.
Ọdún 15 lè tó ti Àfọwọ́sowọ́pọ̀ ni wọ́n ní, torí gbogbo wọn pátápátá lọ ní kinní code yẹn.
Àìfọwọ́sowọ́pọ̀. Wọ́n ní code.
Nílùú wọn, nílùú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan.
Wọ́n máa gbé nọ́mbà ẹ̀ jáde fún ẹni.
Wọ́n máa gbé ojú ẹ̀ gan, wọ́n máa gbé jáde gidigidi.
Pẹ̀lú nọ́mbà ẹ̀, code ẹ̀.
pẹ̀lú nọ́mbà Àtàdírẹ́sì ibi tó ń gbé, Àti ọjọ́ tó bí ẹ Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni. Wọ́n farawé wa ni. Wọ́n farawé wa ni. Ṣe rí code yẹn ló máa jẹ́ kí wọ́n tó bá sí code.
Ah, network yìí dé, ó yẹ kó tó bá ti wọ one hour ló máa ń freeze. Ara ti ń fún mi. Oh my God. Oh sugar. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ṣe rí i pé ètò mi kò sí fún ìyapa bí ò ṣe pé fún ìmọ̀ tó jinlẹ̀. Ètò mi ò sí fún ìyapa o. Ètò mi tí àgbélé mi lọ́wọ́ kí n máa ṣe yìí kò sí fún ìyapa, kò sí fún pé kó o kúrò nínú ẹ̀sìn tó ń sìn, bí ò ṣe pé kí ẹ̀sìn tó ń sìn kó o lè jèrè ẹ̀, kó o lè fèrè jẹ̀kọ, kó o lè mọ ẹni tó o jẹ́, ohun tó o jẹ́, kí ló wáyé fún ìrìn àjò ẹ. Òun ni bàbá wa ṣàlàyé fún wa yẹn. Wọ́n lẹ́lòmíì tó bá sọ fún pé má dé àkẹtẹ̀ sórí o, ṣùgbọ́n iṣẹ́ pàmí ló ń ṣe, á wá lọ dé àkẹtẹ̀ sórí, á wá máa gùnkè, á máa fi gbà, á máa fi gànpẹ́. Nígbà bá dọ̀hùn, á lọ ra, á lọ kọ ọ̀pẹ, á lọ kọ ẹmu wá. Tó bá kẹmu wọn àgbà láwìn lọ́wọ́ ẹ̀. Ṣé kò lè ṣiṣẹ́ míì tó yàtọ̀ sí yẹn? Ẹni tó ní kó má ru ẹrù sórí nínú odò ẹ, wọ́n ní iṣẹ́ ìkọsẹ̀ ìrìn àjò ẹ, o ò gbọ́dọ̀ máa gbé ẹrù sórí. Ṣùgbọ́n tẹ́lẹ̀ bí bá ti fetí kan, ó kàn lè dédé mú nǹkan kó dédé gbé lé ẹ lórí. Ìjà olórogún nìyẹn. Orogún ló sọ mí di bí mo ṣe dà yìí. À ń jù wọ́n ò ṣe é bí lẹ́jọ́, kò ṣe é wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Mo dúpẹ́ ibi tó rí tèmi gbé mi dé. Òun ló jẹ́ kí n sọra mi dànù sí ìlú òyìnbó téèyàn rò pé bóyá ẹni tí ò léèyàn nẹ́mẹ́. Nítòótọ́, kí n tó débí, ikú mú ọ̀tún ó yọ sí tòsì, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mélòó mélòó àwọn tí ò tí ì jagun ìdajì tó ti kú sọ́nà bí èéfín, nítorí pé orogún fetí kọ́ ìrìn àjò ilé ayé wọn. Àwọn bàbá wa ṣe àṣìṣe tó pọ̀. Ẹ tiẹ̀ tó wá rè mí tí ó jẹ́ pé ilé wa, ilé àwa dùn, ọkọ ló ń fọṣọ, ilé ọlọ́ba ìyàwó ní yanturu. Èmi lọmọ onígbà ẹ̀kúlé. Ẹ mọ̀ nǹkan tó ń pè nígbà, kéèyàn ní bedroom ìgbà nínú ilé. Gbogbo wa a máa ṣe dàgí ní yòdò, a máa gbáyùngbà. Tó bá fẹ́ ṣe nǹkan, wọ́n á ní gbogbo yẹn wá péjọ o, ẹ jẹ́ ká ṣe ká sọmọ sọmọ lórúkọ o, ẹ jẹ́ ká wà kọsẹ̀jáyé o. Orogún burúkú ti fetí kọ́ ìrìn àjò ọmọ yẹn. Wọ́n wá gbogbo bọ́n ṣe máa dàrú. Ọ̀pọ̀ ní orí ní orí ní ò lájà, ọ̀pọ̀ ní ò lájà, nítorí pé àwọn nǹkan tó yẹ kí àwọn bàbá ti sọ fún pé ìrìn àjò ẹ, ìrìn àjò ẹ rèé, orogún ti fetí kọ, ó ti dá a dúró lọ́nà, òun náà tún wá bàjẹ́ pẹ̀lú ohun tí kò yẹ kó ṣe. Ṣe rí i pé ètò tí mo gbé sílẹ̀ yìí kò lòdì sí Kìrìsìtẹ́nì, kò lòdì sí Mùsùlùmí, kò lòdì sóníṣẹ̀ṣe, ṣùgbọ́n ìtọ́sọ́nà ló wà fún. Bàbá mi mọ́ni mọ́ni mọ̀yànmọ̀yàn, wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ẹni tó bá mọ̀nà òun ló yẹ ká máa tẹ̀lé. Òjíṣẹ́ Elédùmarè ni bàbá mi yìí, a gbé wọn dìde fún ìdìde ọ̀pọ̀ tó ti ṣubú àti ọ̀pọ̀ tó ń fìdí wọ́nlẹ̀, kí oníkálùkù wa ká lè mọ ohun tí ìgbésí ilé ayé wa jẹ́. Èmi ò ní bá yín ṣe ètò ẹ lọ múyàn kẹ lọ dúnbú ẹ kẹ sọ pé ẹ fẹ́ fi ra ayé gbé fún ọmọ yín àbí fún ara yín. Kò sí ètò kan tí mo ṣe ní ti ìjímìjí lórí ètò yìí tí ò bá ṣe ti àlàáfíà àti ìtọ́sọ́nà. Èyí tí ẹ fi ẹnu tẹ́ ẹ fi kó bá lé ayé yín lórí ọ̀rọ̀ ayé mi lórí ètò tí mò ń ṣe, ó tó gẹ́ kẹ́ ẹ bá lè rí ilé ayé yín lò. Ẹ yé pè mí ní orúkọ tí ẹ mọ̀ túmọ̀ ẹ̀, torí bẹ́ẹ̀ ṣe ń pè mí lóríṣiríṣi orúkọ Tí ẹ mọ̀ wípé ẹ fi ń gbógun Ọlọ́run ga láyé mi ni. Ẹ pè mí ní vulture, gbogbo yín ni mo ti ṣá lójú jẹ ní kankan. Ẹ pè mí ní ọlọ́ṣun, ẹ pè mí lóníyemọja, ta lómi ò kì í ṣàn nínú àgọ́ ara ẹ̀, déédéé ló bá mi. Ẹ pè mí ní Prophetess Pella. Ẹ̀yin tẹ̀ ń jà fún Jésù, ẹ pè mí ní Prophetess Pella, ẹ pè mí lọ́lọ́ṣun, ẹ pè mí lóní Yemọja, ẹ pè mí lóní Ọbàtálá, kò sí, ẹ pè mí lóní Ṣàngó, kò sí nǹkan tẹ́ ẹ pè mí. Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ pè mí yẹn, bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́. Ẹ máa máa pè mí, èmi á máa jẹ́, màá dẹ̀ máa lo ògo yín mọ́ tèmi. Ètò tí mo bá gbé wá, ẹ wá rà, ẹ wá rà, ẹ̀yin tèmi, lórin náà tó wà nínú ìwé ìjọ mímọ́. Ó ní ẹ wá rà, ẹ wá rà, ẹ̀yin tèmi. Jésù ní ẹ wá, ẹ̀yin tí ń ṣiṣẹ́ tá a di ẹrù wúwo lé lórí, ó ní àjàgà náà òun yóò sọ di pẹ̀tẹ́lẹ̀. Òun làwọn ètò tí mò ń gbé wá tí ìrìn àjò gbogbo ilé ayé wa tó fi máa tùbà, tó máa tùṣẹ, tó ní kálukú máa mọ̀rìn àjò ẹ̀ nílé ayé, tí àkànní wálé ayé gbá gúndúkú lásán tó máa fi rógolò, tèmi fi máa rógolò. Gbogbo orúkọ tẹ̀ ń pè mí pátápátá, gbogbo ẹ̀ ni mò ń jẹ́. Gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ sí àwọn ètò tí mò ń ṣe, bẹ́ẹ̀ làwọn ogun ọ̀run ni wọ́n ń kọ́lẹ̀, làwọn màlẹ́kà ni wọ́n ń kọ́lẹ̀, làwọn ọ̀rúnmọlẹ̀ lọ́nàkọnà tẹ́ bá mọ̀ pẹ̀lẹ́ yìí sí ni wọ́n ń kọ́lẹ̀ wípé mo dẹ̀ ń tọ́ yín sọ́nà o, ẹ̀yin lẹ̀ẹ́dẹ̀ gbọ́. Wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kí ni ká pé àgbàlagbà ní wèrè. Mi ò mọ̀ tán o, ṣùgbọ́n àánú àti orí ọ̀fẹ́ Olúwa Olódù ọmọ àrè òun ló fún mi. Èmi gan fúnra mi tẹ́ wò mí yìí, mi ò mọra mi, mo ṣẹ̀ṣẹ̀ ń wára mi rí díẹ̀díẹ̀ ni pé ohun tó Olúwa gbélé mi lọ́wọ́ ó pọ̀ yanturu. Ẹni tó bá fẹ́ jẹ àjẹyó àti àjẹṣẹ́kù tí mo bá gbé tò kalẹ̀, tó o bá tiẹ̀ ní kankan tó fẹ́ sọ sí, ṣàfọwọ́ lẹ́rán, kó máa kọ́gbọ́n, kó máa kọ́ mọ̀, torí níbi tá a bá ti ń sọ̀rọ̀ kan lọ sọ̀rọ̀ kan lọ, tiẹ̀ lè jáde nínú ẹ̀, táwọn ọmọ ẹ̀ gangan lè jáde níbẹ̀, tó fi máa làlùyọ, tó fi máa ṣe àṣeyọrí. Ètò rèé o nígbà ìwáṣẹ̀ láti gbọ̀ngàn ìjọba Olódùmarè, níbi tí a ti ń jẹ́ pé kí oníkálukú kó mọ̀ wípé ohun tó wà nínú Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó dẹ̀ ti wà kó tó di pé Bíbélì dáyé, ó ti wà kó tó di pé Kùránì dáyé, ó ti wà kó tó di pé a lọ gba gbogbo àwọn ẹ̀sìn yìí tẹ wá sọ di ẹ̀sìn láàrin ìlú wa. Pàápàá ẹ̀yin bàbá mi oníṣẹ̀ṣe tó máa ní nǹkan tẹ́ ń sọ báyìí kàṣà báyìí káwòdì ló jẹ́, ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ rò pé ẹ ti kọ́ tẹ́ ẹ ti mọ̀ tán yẹn, ẹ fi ń ṣe àkóbá fún àwọn tó wá ń bá yín pé kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́. Torí nígbà tí ẹ bá fẹ́ kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n, tẹ́ ẹ bá fẹ́ kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀, ẹ máa máa ṣì àwọn tó ń wá sọ́dọ̀ yín, ẹ máa máa ṣì wọ́n lọ́nà ni. Ẹ má jẹ́ kí n sọ púpọ̀ jù, ẹ jẹ́ kí n dá dúró ńbẹ̀. Mi ò rí ìbá mi mọ́ ní ojú fọ́nrán nẹ́tíwọ̀kì tó àti ẹ̀dúpẹ́ pàtí ẹ̀rí wákàtí kan lò tá a fi sọ̀rọ̀, tá a fi sọ̀rọ̀ tó yé wa yékéyéké. Mo kí yín Ọláwùnmí, mo kí yín Adétọ́lá, mo kí yín Àgbóyínú, Àgbọ̀nyínú, anyway, Yẹ́misí Adédùgbé, mo kí yín Bámi Ọ̀tásànyà, Máàmí Ọláyínká Ọbádínà, gbogbo yín pátápátá ni mo kí, àti ẹ̀yin tí mo rí ṣùgbọ́n tẹlẹ̀ má fẹ́ kí n dárúkọ yín, gbogbo yín pátápátá ni mo kí. Mo kí yín, mo yìn yín. Ǹjẹ́ mi àti rí ìjárí nǹkan kan mú nínú ètò tèmi yìí? Mi ò rí bá mi mọ́ ní ojú fọ́nrán rárá. Nẹ́tíwọ̀kì yẹn ó ti gbéṣẹ́ ẹ̀dẹ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè wípé àrí ẹ̀kọ́ wákàtí kan kọ́ lónìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè. Èmi àti yẹn wá jẹ́ ká gbé èyí tá a kọ́ lé níyì. Ẹ jẹ́ ká tún padà wá sórí ètò yìí, ká wá gbọ́, ká wá tún gbọ́, ká mú gègé pẹ̀lú tákàdá, ká ṣe kí ni, ká kọ sílẹ̀ ibi tá a bá ti ṣe ẹsẹ̀ gbé, ibi tá a bá ti ṣe àṣìṣe. Ẹnikálukú lọ wá rẹ̀ rí. Ohun tó le kókókó kan ò ní kókókókó kọjá. Àwọn bàbá mi náà ni wọ́n sọ bẹ́ẹ̀. A ti gbọ́ ohun tá a lè ṣe tí ìrìn àjò wa, ilé ayé wa tó lè di jẹ̀lẹ́ńkẹ́, tó lè lè mùkúlú mùkẹ́ẹ̀kẹ́. Ẹ jẹ́ kémi àti yín ká ṣe ìgbésẹ̀. Ọ̀nà wo ni ìpalára ló ti ń dé báyìí? Oúnjẹ wo ló ń jẹ? Aago wo ló ń rìn? Torí àwọn aago kan wà tẹ́lòmíì ò gbọ́dọ̀ rìn. Á dáa fún yín, ìyá mi. Ẹ ṣé, màámi Ọláyínká, olórúkọ ńlá ní orúkọ yẹn lọ́dọ̀ mi, Ọ̀bádínà. Àwọn oúnjẹ wo ló ń jẹ? Àwọn aṣọ wo ló ń wọ̀? Ọdún kan wà, ẹ jẹ́ kí n fira mi ṣe àkàjúwe. Ọdún kan wà tí wọ́n sọ fún mi pé tí ọdún yìí tó máa fi kọjá títí di ìwòyí ọdún tó máa tẹ̀lé tí wọ́n ń jẹ́ iṣẹ́ yìí fún mi, mi ò gbọ́dọ̀ wọ aṣọ tó dán yanranyanran, mi ò gbọ́dọ̀ wọ aṣọ tó ní stone nínú, débi tí máa wọ aṣọ tó ní sequence nínú. A tún sọ̀kan fún mi. A ní nǹkan báyìí mi ò gbọ́dọ̀ jẹ láti ìgbà tí wọ́n ti ń sọ fún mi yìí títí di àsìkò tó máa tó yẹn ní ọdún tó máa tẹ̀lé. A ní mi ò gbọ́dọ̀ jẹ. A ní nígbà odidi almost ọdún kan náà ní mi ò gbọ́dọ̀ fi lọ sí party. Àìmọye èèyàn ló understand. Àwọn ọmọ mi pé mi ò gbọ́dọ̀ bá wọn ṣe ìjókòó papọ̀ ní èèyàn mẹ́ta mẹ́rin níta. Àwọn ọmọ mi wọ́n fẹ́ gbé mi jáde lọ jẹun. Mo ní tẹ́ ẹ̀ bá ti lè wá ká jẹ nínú ilé. Wọ́n ní tí bá ṣe táwọn bá wá ṣe nílé ohun, mo ní ẹ bọ̀ ṣe ẹ máa jókòó rí, máa wò yín lọ́ọ̀kan, ṣùgbọ́n màá máa dájẹ tèmi lórí kinní. Nígbà tí kò yé wọn, mo pè wọ́n, mo ní báyìí kàṣà báyìí káwòdì. Èmi ò kì í dẹ̀jà bó ti wù kó kéré mu. Kò sí ẹni tó máa sọ fún mi pé ah, Ọmọ́tádé ṣe o, mo rí nǹkan kan nípa ẹ o, má ṣe o. Ìbá àjálà ni tó bá ti sọ fún ẹ, má ṣe é, torí àmọ́ bí tó fẹ́ fi rékù o. Ẹ wo àwọn nǹkan tí mo sọ kalẹ̀ yìí. Àwọn kan bá mi jà rẹpẹtẹ láàrin ìlú yìí torí ẹni tó ń ṣèkómọ tí mo dẹ̀ mọ̀ pé ó yẹ kí n wà níbi ìkómọ yẹn, ṣùgbọ́n tí mi ò lè lọ, mi ò lè lọ kí nílé, mi ò lè lọ sí church nígbà tí wọ́n gbé ọmọ wọlé. Ẹni tó ṣègbéyàwó fọ́mọ ẹ̀ tí mo lọ síbẹ̀, ṣùgbọ́n tẹ́nìkan ṣe tiẹ̀ tí mi ò lọ síbẹ̀, kì í ṣe pé mo fi kórìíra àbí mo ní èrò burúkú lọ́kàn. Oníkálukú ló mọ̀rìn àjò ẹ̀. Ẹ jẹ́ ká máa wá rìn àjò wa, ẹ jẹ́ ká lọ wá kárí, ká dẹ̀ tún máa yẹ ìrìn àjò ọdọọdún wò. Bàbá àgbò lọ sílé oníyẹ̀wò alálàlálá, ìwọ ló lè gbé sí ilé ayé ẹ o. Ṣé ẹ wá rí ti Pentecostal, àwọn gbajésù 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 yìí, ohun tó fi ń mú ọ̀pọ̀ ṣìnà ló pọ̀ jù. Ẹni tẹ́bi ń pa tẹ́ni ní down, let me pray for you. Ṣé àdúrà yẹn ló máa yọ àbí kó kọ́wọ́ bà kó fún ní nǹkan tó máa fi jẹun? Wọ́n á ní kó máa lọ gbàwẹ̀ àtàdúrà, ó gbàwẹ̀ títí tí ó ní awórókó, ó ṣe lọ béèrè wò níbi tó jẹ́ pé ó yàtọ̀ sí pásítọ̀ ẹ tó ń lo ògùn ẹ mọ́ tiẹ̀, tó ń lo ìràwọ̀ ẹ mọ́ tiẹ̀. Òun ni mo ṣe sọ pé bàbá Adébóyè èèyàn burúkú ìkejì ajá ni wọ́n sà, ìkejì èèyàn burúkú ìkejì ajá ni yín. Inú ilé táwọn tẹ̀yìn fúnra yín tẹ̀ ń wọ̀, ẹ lè ṣàlàyé ẹ̀ fọmọ ọjọ́.
Ṣùgbọ́n tọmọ ẹ wá bọ́ sórí kínní lórúkọ Jésù Kristi, àpò tó máa pọ̀rọ̀ kíní kò fún gbogbo àwọn èrè náà ní àmì o. Ariwo àmì tẹ̀ ń ṣe yẹn, bóyá ẹ̀ sọ fún pé kó fi ṣàmì sínú ilé ayé tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bí ọ̀pọ̀ nínú àwọn pásítọ̀ wa yìí wọ́n ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ nínú àwọn àáfàá tí wọ́n sọra wọn di wèrè sórí Facebook, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ wòlíì ló jẹ́ olórí burúkú àbániláyọ̀jẹ́. Yára ẹ ní ọgbọ́n, omi ọgbọ́n láti jọ fúnra wa mu lénìí. Ọgbọ́n lèmi wá wá síbí nígbà ìwáṣẹ̀, mi ò wá àgọ̀ wá. Ibi la máa fi àdàgbà ètò tèní rọ̀ sí. A máa ní apá kejì ìyàtọ̀ láàárín odù àti Ifá tó bá di ọjọ́ ọjọ́rú. A máa gbé apá kejì ẹ̀ wá torí pé ó ń dùn mọ́ mi ṣìnkìn, ṣùgbọ́n nẹ́tíwọ̀kì ò fún wa láyè. Nígbà tí kò bá tiẹ̀ kúkú síná nílùú, gbogbo ẹ̀ ló ń ṣe bàlàbàlà, ló ń ṣe bòlòbòlò. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Ọgbọ́n lèmi wá wá, èmi ò ní má gọ̀ lọ sílé. Wọ́n ní ẹni tó bá fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Ẹni tó bá kọ ìbáwí, pàpàǹlàgì ni. Òun ló ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Jésù Kristi tí gbogbo wa tá a sọ pé à ń tẹ̀lé, ṣé mi pẹ̀lú ẹ̀ ẹ mọ̀ pé lówe lówe ló máa ń lùlù àgídìgbò. Gbogbo ohun tó ń sọ ló ti wà láti ìgbà ìjímìjí. Ìfẹ́ Ọlọ́run tó ní sí àmọ́ aráyé ló jẹ́ kó tún sọ pé ó dà, jẹ́ kí n tiẹ̀ tún rí eléyìí wá. Mo ní ọkọ̀ Nóà ó wà nílé Ifẹ̀. Tẹ́ ẹ bá mọ ìrìn tẹ́ ẹ lè rìn, tẹ́ ẹ máa fi rí. Gbogbo ṣùbà fún ìṣẹ̀dá ẹni tó bá rí, torí pé kí ni, o ò lè ya fọ́tò ẹ̀, o ò lè fídíò ẹ̀. Èmi ni mo pa nírọ́ fún yín. Dúdú ti wà kí ènìyàn funfun tó wà. Ìjà orogún ló fa ènìyàn funfun sí ayé nígbà ìjímìjí. Ibi ni máa fi àdàgbà ètò tèmi rọ̀ sí. Ẹ ṣé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi kí mi, wọ́n tiẹ̀ dúpẹ́, wọ́n tiẹ̀ pọ́n mi lé kó tó di pé network wọ́n ti kọ́kọ́ fìyẹn. Wọ́n ní ẹwà ni mí, pé àyìnrín ni mí àbí ọmọ pupa rokoṣo. Yéè, inú mi dùn. Gbogbo yín pátápátá, ìfẹ́ Olódùmarè tó so wá pọ̀ kò ní tú wa ká. Ẹ bá wa darapọ̀ nínú gbọ̀ngàn ibi tí ìdánilẹ́kọ̀ọ́ tó ti ń lọ lọ́lọ́jọ̀kan òjọ̀kan ní orí WhatsApp tá a bá gbé tó wá jáde síta. Ẹ wá gbọ́, ẹ wá momi ọgbọ́n, ẹ wá momi ìmọ̀. Ẹ wọ́n ní abèrè ọ̀nà kì í ṣìnà. Ó wù mí kí n máa sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n agogo náà ń lọ, mi ì fẹ́ kí dátà wà. Ṣùgbọ́n mo mọ̀ pé kò sí ọ̀rọ̀ tí mo sọ tí àyọ̀dànù wà nínú ẹ̀. Mo ti fi ara mi, mo ti fi ṣe àkàjúwe. Orí mi sọ̀rọ̀ lọ́dún Elédùmarè. Kò sí ètò kan tó máa gbé fún mi tí ò ní jẹ́ pé mo ti gbàbẹ̀ kọjá tí màá lè rí fi ṣe àlàyé fún àwọn èèyàn pé ìrìn báyìí o, nínú nǹkan tá à ń sọ yìí, nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí èmi rí. Ẹ wo àpá tó wà lọ́rùn mi tó ní kálukú ń bú mi, tó ń pè mí lóní plásítà lọ́rùn. Ìbàjẹ́ dẹ́wà ni. Ohun tó ṣe mí yìí, tó bá ṣe ẹlòmíì láàrin ọdún kan, á ti dàkọlẹ̀ bò tipẹ́tipẹ́. 1973 ni wọ́n ju ọfà yẹn. Orí mi tó báyìí. Nígbà tí ó máa tú, èèwo ni èèwọ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní forí gbárí, wọ́n forí kò lójú, kò ní nǹkan kan. Orí mi wá mí gbìgbì gbìgbì, ojú mi wá dàbí ti ẹni Ọlọ́run ò pa. Àpá yìí ni ìwọ wá fi ń bú mi tó ń pè mí lóní jẹgbẹ́jẹgbẹ́ lọ́rùn. Ohun tó fà á tó fi dì báyìí, ìdá kan ẹ̀ kó ṣẹlẹ̀ sí ẹ. Ire o, ire kàǹkà, ire kàbìtì. Èmi lọmọ orí ọlásẹ̀gì ògùn òṣòwò ọ̀pọ̀ borí ọ̀wọ́n pàdé ẹni ajé wá kiri. Ọmọ aró dẹdẹ wọ́ mi. Bẹ́ẹ̀ ni nídìílé ìyá mi ni mo súré yà sí ní fẹ́rẹ́ jogi yẹn. Ìfẹ́ Elédùmarè tó so wá pọ̀ kò ní tú wa ká. Ẹ jẹ́ ká darapọ̀, ká wá kọ́gbọ́n. Bẹ́ẹ̀ bá lè wá sórí WhatsApp, torí pé ìṣẹ́jú ìṣẹ́jú ni àwọn ọ̀rọ̀ ń jáde. Mo dẹ̀ mọ̀ pé bí ìlú ṣe rí, ìlú tutù, ìlú ò ní lè mú wa. Tá a bá gbé ètò kalẹ̀, tá a ti ń kó gbogbo ẹ̀ papọ̀, ẹ máa wá gbọ́, ẹ wá kọ́gbọ́n. Yìí tẹ́ fi ń lọ fi dátà, yìí tẹ́ fi ń lọ dá sí ọ̀rọ̀ tí ò kàn yín, tẹ́ fi ń lọ tójú bọlé ẹran núrù níbi tó ti ń ṣépè, tó ti ń fi ọmọ ré, tó ti ń fi ìgbésí ilé ayé ara wọn tó ti fi ń ré, ẹ yé máa lọ darapọ̀ mọ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ wá bomi ọgbọ́n mi ní lọ́dọ̀ mi nìkan, ibi tẹ́ bá ti rí tó bá ti ń sọ̀rọ̀ ọgbọ́n, ìmọ̀ àti òye, ẹ darapọ̀ síbẹ̀. Èmi àti yín àní ṣìrìn, àní tẹ́julẹ̀ mọ́lẹ̀. Gbogbo ẹ tó bá sọ pé ògo wa kò ní ṣojú òun, má ṣe Èdùmàrè àárógolo ẹni náà wá wà nínú ilé, a máa wá sọ pé kí ló ń ṣẹlẹ̀ níta ń bẹ̀ yẹn. Wọ́n lèmi Ọmọ́tádé ṣe ni o, òun ló tún gbé yọ bó ṣe ń gbé yọ. Bẹ́ẹ̀ ni àṣẹ Ọ̀rúngún kò yí padà, ó ti rí bẹ́ẹ̀, ó dìgbà. Bá mi Ọ̀tásànyà, ogbó àtọ̀ yín, ẹ ṣé, ẹ ṣé. Ìfẹ́ Olódùmarè tó so wá pọ̀ kò ní tú wa ká. Máàmí Ọláyínká Ọbádínà, ẹ ṣé gidigidi gan ni. Máàmí kí là ń kó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, gbogbo yín pátápátá, Ọlákúnlé Ọláyínká, Ọlá Gold, mo dúpẹ́, mo dúpẹ́. My PA, PA mi, my personal PA and PA to Ọlọ́mọ Plenty, òun ni ojú aṣojú mi káàkiri ní Nàìjíríà. Ọmọ Lisa Ọlátúnjí, Gbẹ̀ngà ọmọ Lisa Ọlátúnjí, I really appreciate you. Nkem, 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 Dr. Ngozi Edemba, kedu kọdù. Ah, hey, mo mà tún rí èèyàn kan lápá bíi bá mi Awóyẹyẹ Olúrẹ̀mí, àlàáfíà ní fún yín lọ́jọ́ gbogbo. Ẹ má bínú o, mo ṣe rí yín sìn yín ni o, mi ò fojú pa yín rẹ o. Wow, ah, ní another device yìí mo mà rérò rẹpẹtẹ. Ọlábísí Treasure, my sweetheart, God bless you, God bless you. I really love each and every one of you. I love you so much. I love you. I love you like my beautiful moderator Ṣẹrẹ Ṣọpẹ́ Boobs. Òkúnbànjọ Olúwàtùmí nínú inú yín tó tutù náà kò ní gbóná òdì, kò dẹ̀ ní tutù òdì. Èyí làwọn máa fi ṣe lọ. Ire o, ire kàǹkà, ire kàbìtì, ó dìgbà kan náà.